Saturday láti January ọdún yìí láti bẹ̀rẹ̀. Ẹ tiẹ̀ jẹ́ kọ́kọ́ kí wa kú oṣù tuntun náà. Today is November 1st, 2024. Ẹ a kú oṣù tuntun, oṣù yìí yóò tù wá lára lágbára Ọlọ́run. So gbogbo ìdáwọ́lé wa náà ni ó mọ̀ yọrí. Láti January ọdún yìí láti bẹ̀rẹ̀ sí ní ṣe Bible study every Saturday. Then every Sunday la máa ń ka àwọn ìwé Yorùbá wa tá a máa ń kà yẹn, àwọn ìwé Aláwìyé, Ògbójú Ọdẹ Nínú Igbó Irúnmọlẹ̀, Ìrèké Oníbùdó àti gbogbo àwọn ìwé Yorùbá tá a máa ń kà. So mo wá padà wá rí wípé ó ṣe pàtàkì fún wa láti ní one particular day tá a máa máa ṣe program ní orí page wa. Ṣé ẹ mọ̀, a lè gbé àwọn advert tó necessary wọlé. Then gbogbo àwọn nǹkan tá a bá ṣe all through the week, Monday through Friday, we'll be able to talk about it. A rí wípé mo ti create flyer yẹn, which is Friday Chat with Bọ́sẹ̀dé JMK. It's going to be a calling show. Calling show ló máa jẹ́. People will call in to express their mind or one or two contents tá a bá ti drop during the week. If you have a contrary opinion to it, you can hear your opinion and all of that. Nǹkan tí Friday Chat yìí wà fún nìyẹn. Make money, thank you for joining. So nǹkan tí Friday Chat yìí wà fún nìyẹn. If we have objection, then tá a bá láwọn voice note, tá a bá ní àwọn ìrírí ayé tí a fẹ́ gbé jáde, tá a fẹ́ jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n bá wa sọ sí, tá a bá láwọn voice note tá a máa play for people to be able to hear their opinion, is also going to be what we are going to do on the Friday Chat. And by the grace of God, today is going to be the first. Èní ló máa jẹ́ alákọ̀ọ́kọ́ irú rẹ̀. Ṣó yé wa? Èní ló máa jẹ́ alákọ̀ọ́kọ́ irú ẹ̀. Àwa tá a wà lórí YouTube, mo ti ń rí wa. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi lè tan ring light because iná wa ti ń ṣe ségesège láti bíi 3 days ago. Oore ọ̀fẹ́ tí mo ní ni wípé àwọn devices mi yìí, mo preserve àwọn iná orí ẹ̀ gan ni. If not, mi ní ráyè ṣe Friday Chat yìí. Ẹ dẹ̀ mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ ń launch ẹ̀ lénìí ni. So it's a real big deal. Honestly, big deal gidi ni. It's a real big deal. So God is helping us. Mr. Olúyinká Akórèdé on Facebook, ẹ káàbọ̀. So nǹkan tí Friday Chat tí wà fún nìyẹn. Tá a bá ní àwọn ọ̀rọ̀ lọ́lọ́kan òjọ̀kan, gbogbo alámọ̀báyé máa ń busy láàárín ọ̀sẹ̀. Àwa tá a wà lórí TikTok, ẹ jọ̀ọ́, tá a bá power tap, tá a share, àwọn èèyàn ní join wa. Ẹ jọ̀ọ́, power tap. Of course, mo wà live lórí YouTube and Facebook náà. We can come and join me on either YouTube and Facebook. Orí first page mi nìkan ni mo wà lórí Facebook, which is Bọ́sẹ̀dé JMK. JMK 2 yẹn, mo sọ fún wa, mo sọ pé many of my devices, wọn iná orí ẹ̀ ò kún, so I have to just make do with these ones I'm using. Ẹ jọ̀ọ́, Sam Ọba, ẹ káàbọ̀. Gbogbo àwa tá à ń join mi ní TikTok, gbogbo wa ni mo rí, gbogbo ara ni mo fi ń kí wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap, ẹ bá mi share. So mo sọ fún wa, mo ní this Friday Chat is going to make to you know con consist of a whole lot of things. We are going to have a calling show, we are going to have advert, we are going to have mind expression. You express your mind. Probably we have dropped some content during the week, or maybe you feel you have a different opinion to that content. Then on the Friday Chat you can talk about it. Àwọn míì wà tó ṣe pé during this Friday Chat nìkan náà máa lóore ọ̀fẹ́ àti join wa, unlike tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ pé we just do our program at random. Friday Chat to stop any pre-recorded video àbí any live video tá a bá fẹ́ ṣe láàárín ọ̀sẹ̀. But the Friday Chat is going to be something that is like it's going to be sacrosanct. Ó máa wà sacrosanct ẹ pé irrespective of how busy we are, a máa máa ṣe Friday Chat yẹn. Ó máa jẹ́ 3 p.m. So gbogbo àwa tá a bá ní ìpolówó ọjà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé ìpolówó ọjà wa wá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí n bá gba ìpolówó ọjà bẹ́ẹ̀ yẹn, tí n bá gba ìpolówó ọjà, once tí n bá ti ṣe fídíò yín, tí mo dẹ̀ ti drop video advert yín fún iye months tẹ́ bá ti subscribe yìí ni advert yẹn máa wà lórí page mi. Tí n bá dẹ̀ ń ṣàwọn pre-recorded videos wa, mo máa máa fi advert yín parí ẹ̀. But this time around, tá a ti ní Friday Chat, tẹ́ bá ní jingle, I can play your jingle in. Ó lè jẹ́nu jingle yẹn lẹ́lòmíì àti gbọ́ nípa advert yẹn. So ẹ jọ̀ọ́, àwa tá a bá àwa oníṣẹ́ ọwọ́ àtàwọn olókoòwò kéékèèké tá a fẹ́ ṣèpolówó ọjà, ìpolówó ọjà làgúnmu òwò. And we thank God that social media has come to stay. Business téèyàn bá ń ṣe láyé òde òní tí ò fi social media mọ́, a jẹ́ pé àwọn business tó ṣe pé kò àwọn èèyàn ò ní láti wá ní offline business. Kò dẹ̀ fẹ́ sí business nísìnyí tí ò ní di customer. Ẹ jọ̀ọ́, even èèyàn bá ṣèpolówó ọjà lórí rédíò, all the social media app, YouTube, Facebook, TikTok and all of this, please Don't let us rule them out. If we have any advertisement, let us come to my WhatsApp, 08136228447. Everybody knows my WhatsApp line. WhatsApp ni, mi kì í gbé direct call o, please. So fún àwa tá a fẹ́ polówó ọjà, then àwa tá a ní one or two things, mo ní àwọn voice notes kan tí mo fẹ́ play out for people to be able to talk with them, to be able to advise them based on general opinion. Ṣó yé wa bẹ́yẹn? Ẹ jọ̀ọ́, if you have anything like that, you can come. You are going to see if there is any charges or not. Then tó bá di Friday chat wa, a máa gbé sí page so that people will be able to express their mind, be able to hear public opinion. But before that, mo fẹ́ sọ̀rọ̀ nípa, mo fẹ́ address the issue of dryness. Àwọn obìnrin tí wọ́n máa ń sọ pé àwọn máa ń dry, ṣé ẹ rí nature tí Ọlọ́run dá? Ẹ rí wípé mo gbé video clip medical doctor kan sórí page mi tó ń sọ̀rọ̀ nípa bí erectile dysfunction, bí ọkùnrin tó bá ń fẹ́, tó bá wà pẹ̀lú obìnrin kan for so many years, bó ṣe máa ń affect ara. A lot of people ló send the video clip yẹn sí mi ipe tí iṣẹ́ mọ̀pá sì ti máa ń sọ ọlápá wa ń ṣe program tiwa ní Yorùbá ni pé a sọ fún wa pé study sọ pé tóbò bá ti ń pẹ́ lé yìí máa ń pa okó. Kò ń ṣe a kind of discouragement, it is nature. Mo rí táwọn èèyàn lọ ń bú doctor yẹn síbẹ̀, mo kàn smile nítorí mo mọ̀ pé this is a research that I have done several years ago tí mo dẹ̀ ti sọ lórí ìkànnì yìí, táwọn èèyàn bú mi, ó tiẹ̀ táwọn ẹlẹ́sìn wọ́n bú mi, wọ́n bully mi dáadáa. It's not a problem. But now all these things are coming out, you see. Ìyẹn ò túmọ̀ sí wípé bóyá kọkùnrin lọ ṣe nǹkan tí ò dáa. Understanding ló matter. Once you understand that this is how this thing works, you be able to know how to adjust. I don't talk marriage, I talk sex and moral. Èmi ò sọ̀rọ̀, because when you talked about the union itself, even a lot of pastors are confused about it. That's why you go to this pastor, he preach a different thing. You go to another pastor, he preach a different thing. I am telling you, there is no standard formula. So that's why èmi jò lèmi tiẹ̀ wá dáyé tí mo dára mi láàmú. And I don't talk marriage. I have no business with that. I only talk sex and moral. Àtọmọ kékeré àtàgbà ló need sex education. Àti ṣe sex education fáwọn ọmọdé, different between the private part and public part of the body, láti kọ́ àwọn ọmọdé. Mention the two body parts. We have private part and public part. Why is this part called private? It is private because it belongs to me. Nobody must see it, touch it or play with it. Then what are the private parts for boys? What are the private parts for girls? Gbogbo ẹ̀ láti kọ́ àwọn ọmọ wa. Our children are well equipped lórí ìkànnì yìí. Kò sí anybody tó lè deceive àwọn ọmọ wa with anything. We have two type of touch. We have good touch and bad touch. Any touch in any of the private parts is a bad touch and I must resist it. I must tell my mommy when I get home. All these things láti ṣe. Sex and moral ni mò ń sọ. That's why if there is any complicated case, I bring it to the page. Torí ẹ̀ ni mo sọ pé Friday chat yìí has come to stay. By the grace of God, we are launching it today. So many factors ló lè má jẹ́ kí n ṣe show yìí gan lénìí. So many factors, because iná, ẹ rí i pé mi ò tan ring light, normal light devices mi ni mò ń lò. Iná wa láti bíjọ́ mélòó ló ti ń ṣe bó ṣe wù. Àwọn devices yìí, mo preserve battery. In fact, I'm praying that God will give us grace ká lè ṣe Bible study wa lọ́la, because with the situation bí nǹkan ṣe ń lọ yìí, kọ́lọ́un jẹ́ kan tán náà yìí lọ lénìí ni. And we also have Yorùbá reading on Sunday. So ẹ jọ̀ọ́, I want to make sure pé this Friday chat ó continue. Then lọ́wọ́ yín náà ló wà, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. So mo wá sọ fún wa, mo ní research tí bàbá tí medical doctor yẹn ṣe tí mo gbé sórí page mi yẹn, ó validate so many things tá a ti ń sọ. Nígbà míì tókùnrin bá wà tó bá relate pẹ̀lú obìnrin kan pẹ́ for decades, for years, tó bá yá, ó máa fa ED fún, which is erectile dysfunction. But bó wà lọ wá iyì tuntun, ó lọ wóbò tuntun yẹn kọ́ ni the 100% solution, though it's one of the solution he can do for temporary healing of his erectile problem. That's why àwọn ọkùnrin míì wà tán bá wà nílé, okó wọn lè má ṣiṣẹ́. If they go out, their okó will ṣiṣẹ́, because the one tán ti ń rí nílé regularly see finish nígbà míì. The law of diminishing return. That's why àwọn ọkùnrin míì wà bẹ́ẹ̀ tó jẹ́ pé tán fẹ́ ṣe ìzìnà, they will go and take another wife. Bẹ́ẹ̀ ni tí ò bá lágbára rẹ̀, bóyá nítorí ẹ̀sìn rẹ̀ ò fàyè gbà àbí nature rẹ̀ ò fàyè gbà, the person can fast or travel. You understand? When you travel, you create a gap. Gap yẹn gbà míì ó máa jẹ́ kí o ṣàárò ẹni yẹn.
Ṣó yé wa? But in a situation tó jẹ́ pé nǹkan bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀ sókùnrin, ìgbà yẹn ló tó ń dà á láàmú, tó ń wà á mọ́yà, tó ní ò tiẹ̀ gbúdọ̀ jáde, kò gbúdọ̀, atẹ́gùn ò gbúdọ̀ fẹ́ sí, it will become a problem. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Then the issue of dryness tí mo ní mo fẹ́ address, àti sọ̀rọ̀ dryness tipẹ́tipẹ́. Obìnrin tó bá jẹ́ pé kò tí ì tend to the stage of menopause should be able to get wet naturally. Ṣó yé wa? Bẹ́ẹ̀ nígbà míì wà, even at times when you ovulate, even if you're a virgin, you have not known a man before, you are keeping yourself, when you ovulate at times and probably you are idle, that's why tí mi kì í fi ń encourage idleness. You understand? When you are not that busy, you are idle or you react to ovulation, you can experience wetness. It is nature. It doesn't mean that you are defiled. Ṣé yé wa bẹ́ẹ̀ yẹn? It is natural thing. But for àwọn tó yẹ pé wọ́n ti lọ́kọ, tó wà sexually active bẹ́ẹ̀ yẹn, dry wetness is natural. So when somebody who is 30, 35 years tó sọ pé òun dry, àkọ́kọ́ fi ọkàn sí okó tó fẹ́ dó. Tó bá mọ̀ pé fẹ́ dó ọkùnrin, fi ọkàn sí. Tó bá mọ̀ pé ò tí ì lẹ́tọ̀ọ́ sí ọkùnrin yẹn, don't bother to sleep with the ọkùnrin. But when you know that you are ready, you are ready. Put your mind to it. Nígbà míì tí obìnrin bá wà absent minded, ìmọ̀ ń fa dryness yẹn. Tí ò bá sọ̀kàn níbẹ̀, probably bóyá torí àwọn bùkátà, responsibilities or some other personal logistics, ìmọ̀ ń fa dryness. Then tí ò bá sí enough eré ìbẹ̀rẹ̀, there is a mucosa cell tó wà ní ojú ara tí study sọ fún wa pé tí ò bá ti sí enough foreplay yẹn, mucosa cell yẹn ò ní wà activated. Ọlọ́run ló fi mucosa cell yẹn sí ojú ara. Orí òkè Orísun, you are welcome. Ló fi mucosa cell yẹn sí ojú ara láti máa mú kí ara obìnrin tutù, láti máa fa wetness. So tí kò bá ti sí enough foreplay, mucosa cell yẹn will be inactive. Ṣó yé wa? Ìyẹn náà lè fa dryness. Then another thing, ó ní circumcision. Àwọn obìnrin míì wà tán ti gédọ̀ fún wọn, tán ti gédọ̀ wọn. So ìyẹn náà ó lè jẹ́ kí ara obìnrin kó ṣe kí ni, kó dry. Then nígbà míì, àwọn ọkùnrin míì wà tó ṣe pé ara ọwọ́ wọn ò wà tender. They are just not tender, they are so harsh, they are so hard and all of that. If a man is not soft, tí ò bá ní soft touch fún obìnrin, tí ò dẹ̀ understand the body anatomy or the anatomy system of the obìnrin, ó ṣeé ṣe kí irú obìnrin yẹn dry. Tó yé wa? Àwọn ìyá míì gan wà tó ń jẹ́ tán ti pé 50 tán, tí even dryness wọn gan ò kí ń pọ̀. We understand the fact pé when you are 50 and above or you have reached menopause, there will be automatic dryness because estrogen àti progesterone tí ara máa ń secrete, tí máa ń mú kí ara wet, estrogen and progesterone yẹn kò ní sí bẹ́ẹ̀ mọ́. The body will no longer secrete all those hormones. Tí ò bá dẹ̀ ti sí secretion of estrogen and progesterone yẹn mọ́, then it will automatically lead to dryness fún obìnrin. So it's a very important thing tí ó yẹ kí a sọ. Then mo ń sọ fún wa, mo sọ yí pé àwa tí a bá ṣẹ̀ṣẹ̀ join Friday chat yìí, please let us share this link tá a bá ní ìpolówó ọjà kan tàbí òmíì tí a fẹ́ ṣe.
Ralẹ̀ mọ́ torí pé ẹnìkan lù ọ́ ní jìbìtì, bẹ́ẹ̀ kọ́ lórí. Tó o bá kọ̀ tó lò ní ralẹ̀ mọ́ torí pé ẹnìkan lù ọ́ ní jìbìtì, bẹ́ẹ̀ kọ́ lórí. Nílé iṣẹ́ Landnest Homes and Properties, kò sí dààmú ajagunbalẹ̀, kò sì sí mọ̀lẹ́bí tí wọ́n máa dún màhúrú màhúrú. Ìwádìí tó pé ti wà lórí ilẹ̀ tí wọ́n ń ta o. Àwọn àyè wọ̀nyí nílẹ̀ wà lọ́wọ́lọ́wọ́: Morayo Residence Extension, Ìdó Ológun Ẹrú area, off Ìdó Èrúwà Road, Ìdó Ìbàdàn, kò jìnnà sí Ìdó Local Government Secretariat, Ìdó Market àti FRSC office, Ládòkè Akíntọ́lá train station àti Lárúlógún Ọjọ́ Ìbàdàn, kò jìnnà sí Ọjọ́ bus terminal, Ọjọ́ Army Barrack àti IIT Ìbàdàn. Ilẹ̀ wà ní London Road, Odò Rágùsì, Lagos. Òun ò jìnnà sí Lagos Film City àti Lekki International Airport, Mobile City, Òmùẹ̀pẹ́, lójúnà Òmù Ẹ̀pẹ́ Expressway, ìpínlẹ̀ Ògùn. Surveillance camera lórí gbogbo lẹ̀, portable water drainage system, motorable road, commercial hub 24/7, security, electricity and light. Débẹ̀ sanwó lẹ̀, gba location kò máa ṣiṣẹ́ lọ lórí ilẹ̀. Ìbàdàn office building opposite Ọjọ́ bus terminal, Ọjọ́ Ìbàdàn. Lagos office, Akọ́ Shopping Complex, along Lekki Ẹ̀pẹ́ Expressway, adjacent ID Supermarket, Lagos. Telephone 09066989877 tàbí 09058562014. www.landnesthomesandproperty.com. Ibẹ̀ ló ti lè ralẹ̀ tó fọkànbalẹ̀.
Ibẹ̀ láti lè ralẹ̀ tó fọkàn balẹ̀. Iléeṣẹ́ Landnest Home and Property, ibẹ̀ láti lè ra ilẹ̀ tó fọkàn balẹ̀. Láti iléeṣẹ́ Landnest Home and Property, a nílẹ̀ l'Ékòó, a ní nìbàdàn, a ní ní Ogun State. Bẹ́ẹ̀ ni, a ní káàkiri ibi àwọn estate wa. Ilẹ̀ náà wà ní Morayo Estate ní Odò Ìràgùṣì area ní Ìbàdàn. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí á kàn sí iléeṣẹ́ Landnest Home and Property, 09066989877. Gbogbo àwa tá a ti pè wọ́n, gbogbo wa pátápátá ni a rí feedback wa. Then àwa tá à ń pè wọ́n náà, tó jẹ́ pé a mọ̀ sọ fún wọn pé mi la fẹ́ bá sọ̀rọ̀, kò ń ṣèmi ni mo ní nọ́mbà yẹn.
Ẹ mọ̀ pé mo sọ fún wa pé tá a bá ṣe pre-recorded videos, I will always do advert and put the phone number of the company on that video. So nọ́mbà tẹ bá rí lórí advert, nọ́mbà company yẹn ni, kò ń ṣe nọ́mbà tèmi. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kàn sí iléeṣẹ́ Landnest Home and Property. Gbogbo lẹ́wọ̀n pátápátá, tested and trusted ní, confam gbogbo ẹ̀ pátápátá. Paper ẹ̀ ti wà nílẹ̀, kò sí any extra charges. A ṣẹ̀ṣẹ̀ ń san government charges 10%, a ṣẹ̀ṣẹ̀ ń san owó corner piece, gbogbo ẹ̀ pátápátá náà ti calculate pọ̀ sí ilẹ̀, sí owó wa. Tá a bá ti san immediately náà máa fún wa ní ilẹ̀ wa. Immediate allocation of land ni. Àwọn ilẹ̀ míì wà tó yẹ pé a máa rà oṣù 6, ọdún kan, wọn ní tí allocate ilẹ̀. Kò rí bẹ́ẹ̀ ní iléeṣẹ́ Landnest Home and Property. Immediately la bá ti san owó ilẹ̀ wa, òun la máa gba ìwé, la dẹ̀ máa gba ilẹ̀ wa. Everything ti wà ready. Gbogbo àwa tá a wà lókè òkun, tá a wà ní Nàìjíríà, tá a fẹ́ ra property sílé, tá a fẹ́ ṣe real estate, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kàn sí iléeṣẹ́ Landnest Home and Property. It is well with us. Mr. Abraham Okosi, wọ́n ní, "I love your explanation." God bless you too. So bó ṣe jẹ́ nìyẹn, nǹkan tó máa ń fa dryness yẹn nìyẹn. Kò sí wàhálà kankan, because ẹlòmíì báyìí tó bá lóun dry, tẹ́ bá béèrè pé, "How old ni yín mà?" Tó bá pé, "How old ni yín mà?" Wọ́n á ní àwọn 36, 39. Ah, that's too young, that's too young.
Bẹ́ẹ̀ kọ́ lórí nílé Landnest Homes and Properties. Kò sí dààmú ajagunbalẹ̀, kò sì sí mọ̀lẹ́bí tí wọ́n máa dún màhúrú màhúrú. Ìwádìí tó pé ti wà lórí ilẹ̀ tí wọ́n ń ta o. Àwọn àyè wọ̀nyí nílẹ̀ wà lọ́wọ́lọ́wọ́: Royal Residence Extension, Ìdó Ológun Ẹrú area, off Ìdó Èrúwà Road, Ìdó Ìbàdàn, kò jìnnà sí Ìdó Local Government Secretariat, Ìdó Market àti FRSC office, Ládòkè Akíntọ́lá train station àti Lárúlógún Ọjọ́ Ìbàdàn, kò jìnnà sí Ọjọ́ bus terminal, Ọjọ́ Army Barrack àti IIT Ìbàdàn. Ilẹ̀ wà ní London Road, Odò Rágùsì, Ẹ̀pẹ́, Lagos. Òun ò jìnnà sí Lagos Film City àti Lekki International Airport, Mobile City, Òmù Ẹ̀pẹ́, lójúnà Òmù Ẹ̀pẹ́ Expressway, ìpínlẹ̀ Ògùn. Surveillance camera lórí gbogbo rẹ̀, portable water drainage system, motorable road, commercial hub 24/7, security, electricity and street light. Débẹ̀ sanwó lẹ̀, gba location kó máa ṣẹlẹ̀ lórí ilẹ̀. Ìbàdàn office, first floor, Kilimanjaro Building, opposite Ọjọ́ bus terminal, Ọjọ́ Ìbàdàn. Lagos office, Akọ́ Shopping Complex, along Lekki Ẹ̀pẹ́ Expressway, adjacent ID Supermarket, Lagos. Telephone 09066989877 tàbí 09058562014. www.landnesthomesandproperty.com. Ibẹ̀ ló ti lè ralẹ̀ tó fọkànbalẹ̀.
Bàbá tí wọ́n béèrè location yẹn lórí YouTube, Morayo Extension ní Ìbàdàn, ibẹ̀ ní estate yẹn wà. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Ìdó Market, very close to Ìdó Market. Then wà nílẹ̀ ní FRSC office, Ìbàdàn, then very close to IITA, Ọjọ́ bus stop. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Those are the places. Then London Road náà ní Ìbàdàn. Then ó lẹ̀ wà ní Òmù Ẹ̀pẹ́ ní Ogun State. Ẹ jọ̀ọ́, ẹ pè nọ́mbà wọn so that you be able to get more information about it. Mo rí tí bàbá kan béèrè lórí YouTube ń sìn pé, "Where is the location of the land?" Ẹ pè nọ́mbà Landnest Home and Property, 09066, just call them. Ó ṣeé ṣe káwọn ilẹ̀ míì gan ti wà, torí ilé kan wà tí wọ́n ń sọ ní Ìkòròdú. Ilé yẹn wọ́n ti kọ́ tán, kẹ̀ẹ̀kan rà, kẹ̀dẹ̀ renovate ẹ̀, kẹ̀dẹ̀ kó wọlé ni. Ẹ ti di landlord náà nìyẹn. Probably maybe the house has been sold out. Ṣé ẹ mọ̀ pé nígbà tílẹ̀ bá ti ń wọlé, tí property bá ń wọlé bẹ́ẹ̀ yẹn, àwọn náà máa máa update wa pé, "Okay, this particular land is available." Bẹ́ẹ̀ ibi tílẹ̀ wà presently nísìn, òun lẹ ti gbọ́ nínú jingle yẹn. But you can also call them for more information, because as much as tí wọ́n bá open new estate, òun náà ni a máa máa sọ ní orí chat wa. 09066989877, Landnest Home and Property lájá sí. So àlàyé yẹn ni mo ti ṣe yẹn lórí dryness. Àwọn obìnrin tó jẹ́ pé ẹlòmíà lóun 38, òun 39, òun dry, kò yẹ kó mọ rí bẹ́ẹ̀. Naturally, put ọkàn sí okó tó fẹ́ dó. Tó bá sì ti mọ̀ pé ní o ready láti dóko ẹ̀, má wulẹ̀ make attempt, because okó tó ń dó tí ò sọ́kàn ń bẹ̀ is as good as gbígbẹ̀ wá ń fìyà jẹrẹ ẹ̀ ni, as if you are fìyà jẹra rẹ ni. Please, if you know you are not ready to sleep with somebody, don't bother. Let him go and marry you correctly. And if the person has married you correctly, take off every offences tó bá mọ̀ pọ̀ sí ọ̀ ní time tẹ́ fẹ́ dóra yín o. Torí tó bá fọkàn sí pé à ó sì wá bú mi lánàá, mo sì wá gbóúnjẹ fún oúnjẹ ta, kò sì wá jẹ tán, ó sì wá pẹ́ wọlé ń jẹta ẹ̀, ó sì wá sọ̀rọ̀ tí ọ̀dà sí mi ń jarùn, ó sì gbogbo ìyẹn ló gbé sọ́kàn, wo kàn máa máa dry ni. It is natural tí Ọlọ́run dá. Ìyá Àjíkẹ́ Adéyẹramà, ṣó yá bá nísìn? So nǹkan tí máa ń fa dryness nìyẹn.
Absent minded, tí ò bá sọ́kàn èèyàn bẹ́ẹ̀ dẹ́. Lẹ́ẹ̀kejì, tí ò bá ti sí enough eré ìbẹ̀rẹ̀. In fact, àwọn journals kan sọ pé foreplay should last for like 20 to 25 minutes. Bẹ́ẹ̀ kì í ṣe gbogbo ọkùnrin ló lè hold erection fún 20 minutes without penetration. Ọkùnrin míì wà tó jẹ́ pé tó bá ti ra ní little erection báyìí, á tètè ṣe nǹkan tó, because àwọn ọkùnrin míì wà bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, àwọn tí jẹ̀díjẹ̀dí àbí sìgá àti ọtí mímu ti bà yé okó wọn jẹ́, wọ́n á ṣe foreplay 30 minutes, irú ọkùnrin yẹn á ti dà sára kí 30 minutes yẹn tó pé. Torí àwọn míì wà tó yẹ pé wọ́n máa ń tètè ń dà yẹn, a máa ń sọ pé they should reduce their period of foreplay, because by the time you do foreplay for 20 something minutes yẹn, before kí yẹn tó complete gan, ara ọkùnrin yẹn á ti wálẹ̀. Bẹ́ẹ̀ tó bá jọ́kùnrin tó wà healthy, tí ò kí ń jẹjẹkújẹ, tó máa ń jẹ èso, tó máa ń jẹ ẹ̀fọ́, tó máa ń jẹ vegetable, tó máa ń jẹ àwọn nǹkan, tó dẹ̀ ń ṣe enough exercise, irú àwọn yẹn máa ń lè hold erection. Bí ọkùnrin tó ti mu tí mu sìgá, tí gbogbo ayé okó ẹ̀ ò fi gbogbo ara gbádùn mọ̀ tààrà, irú yẹn ò lè ṣe foreplay tó gùn. If not, ó kàn máa ti ara ẹ̀ ti máa relax kó tó di wípé ó lóun plan láti penetrate. So, but if it's a normal ọkùnrin tí ara ẹ̀ ṣì strong, you can do enough foreplay for the woman to be able to wet. Then a sọ̀rọ̀ nípa circumcision, àwọn tí wọ́n máa ń gé ìdọ̀ wọn yẹn. Then another thing tó lè aid wetness, òun ni cunnilingus. Èèyàn tó bá lè ṣe, obìnrin tó bá clean, ẹ lè bá fi ahọ́n kẹ́ fi stimulate ìdọ̀ ẹ̀. Bí àwọn obìnrin, àwọn ọkùnrin, àwọn obìnrin míì wà tó ti gé ìdọ̀ wọn dànù, so ìyẹn ò ní ṣe é ṣe fáwọn yẹn. So those are the things. Then a dẹ̀ tún sọ wípé àwọn míì wà bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n like they just don't like intercourse, they don't like it. Ṣó yé wa? Ẹni tí ó bá like ẹ̀, bóyá kúkú máa ṣe celibate, kó má wulẹ̀ níyàwó àbí lọ́kọ, débi pé yóò máa disturb ara wọn. Ìrìn àjò téèyàn bá fẹ́ rìn nínú ẹ̀mí. God, the second surgery and the third surgery, ṣó yé wa bẹ́yẹn? The second surgery and the third surgery, the third surgery, ṣó yé wa bẹ́yẹn? The second surgery and the third surgery, ó máa ṣe náà. Á ṣe second surgery and third surgery yẹn. Tó bá dẹ̀ ti ṣe, he will be fine by the grace of God. So owó tó dẹ̀ máa fi ṣe, Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti pèsè owó yẹn. Ẹ jọ̀ọ́, YouTube, tá a bá ń gbọ́ mi, ẹ jẹ́ á tẹ yes yes, tó dà ní kíní yẹn ti gbé wa wálẹ̀. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Gbogbo wa la rí fídíò yẹn níbi tí wọ́n ti kó ₦3 million fún ìyàwó wọn. Àyànfẹ́, ẹ̀ka million naira. The remaining two surgeries náà máa ṣe, but àkọ́kọ́ yìí, ẹ rí wípé elbow wọn tó tí ò ṣe é nà wálẹ̀ yẹn, elbow yẹn ti wálẹ̀ sí. Tẹ́ bá rí wọn bọ́n ṣe rí ní the first day tó a lọ ṣe fídíò kó tó di wípé a contribute fún surgery, ẹ rí i pé elbow yẹn ò ṣe é ká wálẹ̀, òkè báyìí náà ká sí, but by the grace of God, ó ti stretch. Torí nǹkan tí àwọn hospital yẹn sọ fún wa ni pé surgery mẹ́ta náà máa ṣe, pé ẹ̀yìn wọn ó ti melt, ó ti join pọ̀ mọ́ ẹ̀yìn apá. Wọ́n á separate àkọ́kọ́, wọ́n á dẹ̀ separate ẹ̀kejì. Then elbow wọn níbi bí kókó ọwọ́ báyìí tó ti gán pọ̀ yẹn, àwọn máa separate ẹ̀, á lè stretch. Each surgery cost 1 million tá a fi gba owó jọ níbí. Àdáwó yẹn sí kíní kankan Usraw, àbí kí lorúkọ account yẹn? UBA ni, Usraw ṣá, Akínọlá Usraw lórúkọ account yẹn. Ibẹ̀ la ṣáà sanwó yẹn sí directly. So Àǹtí Dami yẹn pẹ̀lú gbogbo àwọn tó dáwó lórí péjì tiẹ̀ náà, gbogbo ẹ̀, ó gbalé fún wọn, ó ra fóònù fún máa yẹn, ó dẹ̀ ra POS machine fún ìyàwó wọn náà. Gbogbo fídíò, gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀ la rí tí mo update wa. So we are so happy, we are glad that we are part of their story láti jẹ́ wípé kí àlàáfíà kó padà sínú ìdílé yẹn, kí ara máa yẹn kó dẹ̀ yá. So mo update wa, gbogbo àwa tá a share fídíò yẹn àtàwa tá a contribute in one way or the other, we are so grateful and we pray that the remaining two surgery will be successful. Torí àwọn medical doctor sọ fún wa pé surgery àkọ́kọ́ táwọn ṣe yẹn, ó níye months àbí ó níye àkókò tán gbúdọ̀ fi sinmi kó tó di pé àwọn ò tún continue surgery. Ẹ mọ̀ pé àwọn doctor náà mọ ìgbà tí surgery kan tára ó ti jiná kan tó ṣe míì. But by the grace of God, the money is completed, 3 million plus, and ìyẹn ò stop àwọn tó má sì fẹ́ contribute. Tẹ́ bá wá old video yẹn, ẹ máa rí account yẹn lórí ẹ̀, Akínọlá Yusro Yétúndé. Yes, mo rántí orúkọ yẹn, Akínọlá Yusro Yétúndé. Òun ni Fatima Akínmádé Erama. Ẹjọ́ àwa tá a wà lórí TikTok, tá a bá gift, ẹ mọ́ bá mi power tap.
Ẹ máa share, ẹ máa tap. Ibi ẹ bá ti ń tap, ẹ tap dọ́dọ̀ àwọn gifter mi, wọ́n ó gift mi. Ẹ àwa tá a bá dẹ̀ ní gift náà, ẹ jẹ́ á drop gift fún mi. Friday chat with Bọ́sẹ̀dé JMK là ń ṣe. Mo ti sọ fún wa wípé a máa ṣe chat every Friday sìn by matter of compulsion gan ni, ó ṣe pàtàkì. Ẹ jọ̀ọ́, nǹkan tí chat yìí wà fún nìyẹn. Friday chat ní every Friday la máa ní. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi power tap. Do next, you are welcome. Ẹwà ògo Jésù, àfi Jésù sọlá, you are welcome ma. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. If you are not gifting, please keep tapping. So operation Mr. Femi nìyẹn, and àwa tá a bá sí ní part of the contribution, tá a dẹ̀ share lórí page wa, ẹ jọ̀ọ́, ẹ já mọ́ fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Àwa tá a bá dẹ̀ tí rí fídíò update yẹn ń bẹ ní orí page mi. We are so grateful, we thank God wípé Ọlọ́run ń lò wá láti ràn wọ́n lọ́wọ́. A lot of people ló send owó, 50, 100, 50, 100, 20, kódà ẹni tó ní 3,000, ẹni tó ní 2,000, tó dẹ̀ send ẹ̀, tó ń share receipt ẹ̀ pẹ̀lú mi, screenshot pé àwọn send owó sí account yìí o, screenshot ẹ̀ rè. Hàn míì wà tí mo gbé sórí page mi nínú screenshot, hàn míì sì wà tí mo gbé sí, hàn míì wà báyìí tó ṣe wípé wọ́n help man yẹn gan tán wulẹ̀ sọ fún wa, but account yẹn, ibẹ̀ ni gbogbo owó yẹn dé sí. A dẹ̀ rí àǹtí yẹn nígbà tó withdraw owó yẹn, over ₦3 million ló wà ní briefcase yẹn, ó dẹ̀ kó fún wọn. The video is on my page, and a dẹ̀ rí effect surgery yẹn lára man yẹn. Ọwọ́ yẹn ó ti stretch out, so méjì ní operation tó kù. Ẹ mọ̀, nígbà tí ẹni tára rẹ̀ ò yá, tó bá ti mọ̀ wípé operation owó tí wọ́n fi ṣe ti wà, ìyẹn gan máa ń mú àlàáfíà wá lọ́tọ̀. That one will bring àlàáfíà on his own. Bẹ́ẹ̀ nígbà tẹ́ni ara ẹ̀ ò yá, tó wò pé bí dókítà kọ oògùn, kò sówó tó ń fi rà, ìyẹn gan í máa ń mú kí ìrẹ̀wẹ̀sì bá aláìsàn. You can see how excited the man was. Lágbára Ọlọ́run, àwa náà àní fi irú ẹ̀gbá, àní rí ogun accident. Ọlọ́run ó ṣàánú wa. Dé ìyẹn fún man tára ẹ̀ bó. Tá a bá gbàgbé, á rí i pé time tí man yẹn tára ẹ̀ bó yẹn, time yẹn náà la gbé woman kan wá tó fọ́ lójú, tó bímọ mẹ́ta. Ẹ jọ̀ọ́, tá a bá wà pẹ̀lú mi, ẹ jẹ́ mọ́ rí one comment section. Facebook, YouTube and TikTok, I'm live on the three app this time. Ẹ jọ̀ọ́, tá a bá rántí gbogbo ohun tí mò ń sọ yẹn, já mọ́ fi sí comment section. Mo sọ pé nǹkan tí Friday chat wa ó mọ̀ wà fún nù, gbogbo tá a bá ṣe during the week or any observation. Mo sì láwọn voice note tí mo fẹ́ play out. Mi kàn rí iye àwa táwọn wò mí lórí Facebook ní Facebook ò gbé wá bẹ̀, mo ń rí one comment section. Woman kan náà tó fọ́ lójú ń gbà yẹn, Madam Ajike máa rántí torí àwọn ò lè mọ́ join live stream wa, tí bàbá kan send owó sí ẹ̀wò. Ẹni tó ń tẹ like lórí TikTok yẹn, God bless you, ẹ ṣé, mo dúpẹ́ gan. Ṣóyé wa? Bàbá yẹn, wọ́n send 50 sí man, woman tó fọ́ lójú, wọ́n dẹ̀ send 50,000 sí man tí ara ẹ̀ jóná yẹn náà, Mr. Fẹ́mi yẹn. Then there's another person tí mo ló send 100,000 pé kí n pín fún wọn ní 50-50 lórí ètò. Woman yẹn, mo pè ń gbà yẹn tí mo fi fóònù sí speaker tán, láwọn ó lọ bá wọn neighbor àwọn kan kó bá wọn wò ó and so on. We are so glad pé wọ́n ti ra lé fún woman yẹn nísìn, woman tójú ẹ̀ fọ́. I think her account number bears Bámigbóyè Fúnmiláyọ̀ kọ́ ni, tó ní ẹnìkan ní òun fẹ́ ra ọmọ òun ní 1.5 million, ọmọ mẹ́ta, pé kóun wá tà fóun ní 1.5 million. By the grace of God, ilé tán rà fún woman yẹn, 14 rooms náà ló wà níbẹ̀, 14 rooms ló wà nínú ilé yẹn. So wọ́n nítorí àwọn wò pé tán bá gba flat fún, kò sí bó ṣe fẹ́ maintain ẹ̀ bẹ́ẹ̀. Ilé eléyìí yóò gba àwọn tenant síbẹ̀. Wọ́n dẹ̀ ti bá gbélé yẹn fún lọ́ọ̀yà tí ó mọ̀ bá gba owó rẹ̀ lọ́wọ́ àwọn tenant yẹn, tí ó mọ̀ kó fún wọ́n, bá ra bed, wọ́n furnish inú ilé yẹn so that òun náà tiẹ̀ lè ní good life. So we thank God. Mo máa ń like pé tí n bá gbé nǹkan wá bẹ́ẹ̀ yẹn, kí n wá ṣe follow up fún wa. Ṣóyé wa? So we are really grateful to God pé we are part of our story, a part of our positive story. So I'm so glad to tell us that that woman, they've bought a house for her and she's happy. She's saying thank you to all of us, àtàwa tá a rí fídíò tá a share, àtàwa tá a pray fún, àtàwa tá a fún ní owó, àtàwa tí a tá a tá a ní concern. Ṣe mọ̀, there are cases like that tó yẹ pé èèyàn ò ní much, but you feel concerned for her and you pray. So gbogbo ẹ̀, we really thank God. Sister Mosby, ẹ káàbọ̀ mà. So we are so glad. Bàbá Sheik kan, Sheik, mo ti Sheik TV mi morúkọ péèjì bàbá yẹn. Sheik ni wọ́n, àwọn náà mójútó ọ̀rọ̀ ilé rírà yẹn. Fídíò yẹn wà lórí Facebook page mi. Àwọn náà mójútó ilé yẹn. Ó dà pé 14 million kan náà rà ní Is it 14 or 23 million? Wọ́n ṣáà ilé yẹn ṣáà, wọ́n ṣáà sọ yẹ is on that video. Bàbá yẹn wọ white and gold báyìí. Sheik ni wọ́n. Àwọn náà mójútó bí ilé yẹn ṣe di rírà, bí everything ṣe ṣe, bọ́n ṣe furnish ẹ̀ fún. Ó dẹ̀ wà ń bẹ̀. Wọ́n ti move àwọn ọmọ ẹ̀ lọ síbẹ̀. Ṣé àwọn pọ́nmọ mẹ́ta ló lóun bí? Ó ní kan wà lọ́dọ̀ àwọn ẹbí ọkọ òun, pé ńgbà tí wàhálà pọ̀ lẹ́bi lọkọ òun sá fóun gbà yẹn, tá a bá rántí story yẹn. So gbogbo owó tá a já, tá a contribute, the money went to the right place and God has helped us. People donate to a cause. We are donating to a cause of charity and humanity, and God is able. God is rewarding us. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan yìí mọ́tẹ́lómi o, ẹni ó bá lóun ṣe rere kò gbéhùn àó lọ́wọ́ kan kánú ni. Wúrà ọlá, you are welcome. Àwa tá a wà lórí TikTok, mi tí ìrọwọ́ wa lórí gift o, àti ìrọ̀rùn one singular rose fún mi. Mo dẹ̀ mọ̀ pé gifters wà láàrin wa, but if you are not gifting, let's keep tapping. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, Ọlá Kazeem, ẹ káàbọ̀. Bí mo ṣe ń sọ, mo ní mo sóore kò gbè mí, ó lọ́wọ́ kan kánú ni. Fún àwa tí Ọlọ́run bá fún lórí ọ̀fẹ́, ẹ wo Lady Dámilọ́lá Royà yẹn, òun ló jẹ́ ká mọ man tó l'accident ìtara ẹ̀bọ yẹn náà. It was on her page. Ibẹ̀ láti mọ man yẹn tá a fi gbé wá. Ọlọ́run dẹ̀ lò wá fún un. Tá a bá ráwọn videos àwọn èèyàn tó ní ìdìrànlọ́wọ́ báyìí, please let us send to us. Èyí tó Ọlọ́run bá máa lò wá fún, God will use us for them. Ẹ wo woman tó fọ́ lójú yẹn, kò ń ṣòwò wa nìkan náà fi ra lé fún. Owó tí a dá fún lọ́dọ̀ wa ni ò lè estimate ẹ̀, because àwọn míì wà tó yẹ pé they sent the money to her directly. Tẹ̀tẹ̀ bá rí bàbá Sheik yẹn, ẹ rí i pé wọ́n dìídì mójútó ọ̀rọ̀ lé yẹn. Wọ́n dé kódà wọ́n nígbà táwọn kọ́ àwọn agent gan síta, ẹlòmíì adé alẹ́ òun rí flat, òun rí two bedroom flat, òun rí kíní kan bedroom flat, pé no, face me I face you, ilé ló dáa because of the condition of that woman. Ṣé mọ̀ pọ́n míì wà tí wọn ò bẹ̀rù Ọlọ́run báwọn tó ṣe wípé despite pé yà ń fọ́ lójú, tán bá náà fẹ́ rajà ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n tún mọ̀ yàn jẹ. Wọ́n wá ní kó mọ̀ di pé wọ́n mọ̀ yan woman yẹn jẹ làwọn ṣe gbarú ilé yẹn fún un, so that a rí maintain. Àmọ́ àwọn tenant wọ́n á máa sanwó, lọ́ọ̀yà ló máa máa wà, ló máa máa gbowó ẹ̀ fún. Kì í ṣe pé òní ọmọ ní ọyẹ bá mówó ilé mi, ọyẹ bá bẹ́ẹ̀ lòmí ò ní dá lóhùn bíbí tán ní ọ̀bẹ̀rù Ọlọ́run sínú ẹni tó nírú condition yẹn. People will still be stealing from her. So, and we thank God bí wọ́n ṣe bá mójútó ilé yẹn, wọ́n dẹ̀ bá gbà ohun àtàn mẹ́. Kódà bá rí gbogbo bed, gbogbo bọ́n ṣe furnish everything new. Kódà wọ́n ra television. Wọ́n ní àwọn mọ̀ pé kò rójú tí ó fi wò ó pé bẹ̀tẹ̀ àwọn ọmọ rẹ̀ wọ́n mọ̀ rí nǹkan wò. So we thank God. So mo máa ń like pé tí a bá ti gbé àwọn èèyàn wórí page bẹ́ẹ̀ yẹn, kí a máa update wa so that a lè mọ̀ wípé God is helping people. Good people are all around o. Good people are spread all abroad, home and everywhere. Ẹ jọ̀ọ́, if you think everybody is bad, you are wrong. There are good people everywhere donating to the cause of humanity, and God is rewarding us. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I know, and I've been a benefactor of God's grace and God's blessing látara kéèyàn ọmọ ṣe wọn bá àánú tí Ọlọ́run bá fún yàn lórí ọ̀fẹ́ àti ṣe. It is well with us. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, our program will be coming up every Friday, and mo sọ wípé mo ní voice note kan tí mo fẹ́ share fún, tí mo fẹ́ play. I want us to listen to it and say one or two things, a kind of opinion about it. But before that time, iléeṣẹ́ Princess and Honey Paint, gbogbo wa pátápátá la mọ̀ pa wọn.
Ká kun ilé kó rí gidi, ká fi ọ̀dà dára kó yọ sòǹdẹ̀. Ọ̀dà Princess and Honey Paint ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin kunlékunlé, painters, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lọ́wọ́ kan. Princess and Honey Paint dúró déédéé. Tòjò tẹ̀rùn ló máa ń jẹ́ gbinigbin láwọn ohun tá a bá fi kùn. Èwo ni káfọ̀dà kunlé kó máa kù bí èlùbọ́? Princess and Honey Paint kọjá àgbàkẹ́ ẹrun mọ̀. Ṣé drum lẹ́yìn fẹ́ ni tàbí gallon? Ẹ dé ilé iṣẹ́ wọn kẹ́ ẹ ṣèbéèrè. Ẹ jẹ́ kí n máa ṣàlàyé. Bẹ̀rẹ̀ látòrí ọ̀dà POP, gloss, texcoat, cellulose, satin, acrylic texture, acrylic emulsion, road marks, honey concrete filler, industrial pẹ̀lú maricotics àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mọ́tò sì wà tó fi ń deliver nílùú Òṣogbo. Olú iléeṣẹ́ wọn wà ní nọ́mbà 5 Òjòlówó Street, Òṣogbo, àti ìdójúkọ Living Spring Bank, Ayégbájú International Market, Ògo Olúwa, Òṣogbo. Fún ìtẹ́lọ́rùn àwọn oníbàárà wa nílùú Òṣogbo àti agbègbè rẹ̀, ilé ìtajà wa tuntun ti kalẹ̀ sí opposite Alátiṣe Shopping Complex, Nítorí Òṣogbo. Ní ìlú Ilé Ifẹ̀, a wà ní ìdójúkọ Ọ̀pá Ọ̀rànmíyàn, Àrùbí Ìdí, Ilé Ifẹ̀, àti opposite NEPA office, Ọlọ́fàwé, Ọ̀fà, Kwara State. Telephone 07066951287 tàbí 08030796686. Princess and Honey Paints, ojúlówó ọ̀dà tí gbélé yọ.
Ojúlówó ọ̀dà tí gbélé yọ, Princess and Honey Paint.
Gbogbo wa la ti mọ̀ nípa iléeṣẹ́ Princess and Honey Paint. YSR Company ni àwọn náà ń produce Princess and Honey Paint. A ti máa ń sọ̀rọ̀ nípa wọn dáadáa lórí péèjì wa. Fún gbogbo àwa painter tá a nílò ọ̀dà tó máa gbé iṣẹ́ wa yọ, fún gbogbo àwa landlord tá a fẹ́ kunlé, àbí gbogbo àwa tó jẹ́ pé a fẹ́ repaint ọ̀dà inú ilé wa, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká lo ọ̀dà méjì tó yàtọ̀ sí Princess and Honey Paint. Àwọn ní ọ̀dà tá a lè lò tó ṣe wípé kò ní mọ̀ kù. Ẹ rí i pé àwọn ọ̀dà míì wà tó ṣe pé tẹ́ ẹ bá fara tì gànà báyìí, gbogbo aṣọ yín, tẹ́ ẹ bá wọṣọ black, gbogbo ẹ̀ ni ó ti di funfun, gbogbo ẹ̀ ni ó ti yí. Àwọn ọ̀dà míì wà báwọn bẹ́ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀dà tí yóò gbélé yọ, tí yóò mú kí ẹwà ilé ó jáde, Princess and Honey Paint ni, kò pé méjì. Ẹ jọ̀ọ́, ẹ já kàn sí wọn. Wọ́n wà ní Òṣogbo, ní Ọláàyá, ní òbí oríta Ọláàyá, níbi tí wọ́n ti gbé, tí wọ́n ti ṣe bíríìjì sí yẹn. Ibẹ̀ ni depot Princess and Honey Paint wà. Wọ́n wà ní dojúkọ Old Governor Service náà ní Òṣogbo. Gbogbo àwa tá a bá mọ Òṣogbo dáadáa á ti mọ gbogbo ibi tí mò ń dárúkọ yìí. Wọ́n wà ní dojúkọ Ọ̀pá Ọ̀rànmíyàn nílùú Ilé-Ifẹ̀. Fún gbogbo àwọn olóríire tí a fẹ́ kun ilé, wọ́n wà nílùú Ọ̀fà náà. Ẹ já pè wọ́n 08030796686, 08030796686. Wọ́n ní emulsion, wọ́n ní texcoat, wọ́n ní gloss, wọ́n ní oríṣiríṣi satin náà wà. Oríṣiríṣi ọ̀dà ló wà nílé iṣẹ́ YSR Company, Princess and Honey Paint. Ẹ jọ̀ọ́, ẹ já kàn sí wọn fún gbogbo àwa tá a jẹ́ landlord, then àwa tá a wá jẹ́ painter, tá a gbaṣẹ́, tá a ń gba contract láti báwọn èèyàn kun ilé, tá a bá ń wá ọ̀dà tí yóò gbé iṣẹ́ wa yọ. Ṣé mọ̀ pé àwọn painter míì wà bẹ́ẹ̀ pé tó bá ṣiṣẹ́, kì í ṣe pé àwọn ni wọn ò mọṣẹ́, ọ̀rọ̀ wà lára ọ̀dà tí wọ́n lò tí wọ́n fi kunlé. Bẹ́ẹ̀ ni tọ́dà bá dáa, iṣẹ́ téèyàn bá ṣe síbẹ̀ yóò amplify iṣẹ́ yẹn, yóò gbé ẹwà iṣẹ́ yẹn jáde. Ẹ jọ̀ọ́, ẹ já kàn sí iléeṣẹ́ Princess and Honey Paint fún gbogbo àwa kunlékunlé tá a fẹ́ kun ilé. Oríṣiríṣi oríṣiríṣi àwọ̀, oríṣiríṣi colour ọ̀dà òní ó wà available ni wọ́n ní nílé iṣẹ́ Princess and Honey Paint. Nọ́mbà wọn lẹ́ẹ̀kan, 08030796686. Àwa tá a bá sì wà ní location kan tó ṣe pé site ibi tá a fẹ́ kùn bóyá kò sí lọ́nà bí àwọn ibi tá a dárúkọ yẹn, àwọn mọ́tò wà tí ó bá wa kó ọ̀dà wa wá sí site. Àwa tá a bá wà lóṣogbo nísìnyí, bóyá site, bóyá bí area, bí àwọn estate tó wọnúwọnú yẹn, ibẹ̀ ni site tá a fẹ́ kùn wà. Àwọn mọ́tò wà nílé iṣẹ́ Princess and Honey Paint. Kódà ká ra 200 drums, ká ra 100 drums, ká ra 50 drums of ọ̀dà, mọ́tò wà tí ó load ẹ̀ wá bá wa ní site ibi tí a ti ń kun ilé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a pe iléeṣẹ́ Princess and Honey Paint, 08030796686, Princess and Honey Paint, ibẹ̀ ni ajá sí. So mo ní voice note kan tí mo fẹ́ play, ṣóyè wa bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ fẹ́ kí a tẹ́tí ká gbọ́ dáadáa. Ó kàn wá jẹ́ wípé mi ò rí iye àwa tá à ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, but notwithstanding, I know that I won't be talking to myself and the person involved will watch this program later. And apart from that too, mo fẹ́ kí a kọ́ ẹ̀kọ́ látara ẹ̀. Ṣóyé wa? I want us to learn. Ṣe mọ̀ pé gbà míì wà bẹ́yẹn tó ṣe wípé téèyàn ò bá máa rí àwọn ìrírí ayé, èèyàn ní máa kọ́ àwọn ẹ̀kọ́ fún gbogbo àwọn tí wọ́n máa ń gbé oríṣiríṣi àwọn ìgbésẹ̀ tí tó máa máa affect ìrìn àjò wọn ní ọjọ́ iwájú. Ah, Madam Mary Adeola, you are welcome. Ẹ jọ̀ọ́, àwa tá a wà lórí TikTok, ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap, it's very important.
Sister Bọ́sẹ̀, ẹ kálẹ́, ẹ kálẹ́ mà. Ẹ kújọ́ mẹ́ta. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo Sí lórí
Ẹ jọ̀ọ́, ṣáà ń gbọ́? Ṣáà ń gbọ́? Ṣáà ń gbọ́ voice note yẹn?
Ní ẹ jọ̀ọ́, màá dẹ̀ fẹ́ kẹ́ bá mi take time yín kẹ́.
Can we hear the voice note? Tá a bá ń gbọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ yes.
Ọlọ́run.
Àwa tá a wà lórí TikTok, tá a bá ń gbọ́, ẹ jọ̀ọ́.
Màá san.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ní problem kékeré kan.
Bóyá kí n fast forward.
Handle ẹ̀ fúnra mi, but kò easy fún mi. So mo kàn wá fẹ́ seek advice yín lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo marriage mi dàrú ní last year around May, June ṣá. Marriage mi dàrú.
So you are joining us. Welcome, sir.
Èmi àti àwọn mi ti wà like
4, 5 years tí a bí ọmọ tá a lóyún ní, tá a lè try gan tá a lóyún ní. So tí wàá fẹ́ máa misbehave, ó ti fẹ́ máa wùwà kíwà. Ẹ̀ mo tẹ report ẹ̀ nílé wọn fún mummy ẹ̀, fún uncle ẹ̀, because daddy ẹ̀ ti kú. Mo report fún mummy ẹ̀, fún uncle ẹ̀, kò sí changes. But to cut the story short, ó ṣá nǹkan yẹn ṣá crash tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó máa ń ṣe nígbà tó mo fẹ́ lọ, mo láti open up fáwọn family because mo kì í report fún family mi tẹ́lẹ̀, but ìgbà tí nǹkan yẹn ò tí mi mọ́ mo ṣe lè ṣe mọ́, mo sọ fáwọn family mi. So since family mi ti bẹ́ẹ̀, báwọn ọ̀rọ̀ kan wà tó máa wà láàrin ọkọ àti ìyàwó tó jẹ́ wípé tí ó jẹ́ pé fẹ́ yẹn sí wà tó gbọ́ ọ̀gbọ́n mọ̀ pé tó jẹ́ pé family ẹ gbọ́, nǹkan yẹn ò ní easy. So ìgbà tí mo ti tó time tó jẹ́ pé nǹkan yẹn fẹ́ máa worst, so mo jẹ́ kan gbọ́. So afá lọ ní wọn sọ pé àfẹ́ mọ̀ mọ́ gbà yẹn tó fi wá, wọ́n wá fún wa, wọ́n wá bẹ̀bẹ̀, wọ́n wá bẹ̀bẹ̀. Gbà táwọn náà gbọ́ side mi, because nígbà tá a fẹ́ lọ, ó ti kọjá ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ àbí mummy ẹ̀ láti dọ̀rọ̀ family ìyá, family bàbá ẹ̀, everybody jókòó tí mo fi sọ fún bàbá táwọn náà gbọ́ oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. So àwọn náà padà bẹ̀bẹ̀ ká jọ ọmọ kò bẹ̀rẹ̀. So àwọn family mi ṣàgbà mọ́. So ìyẹn ṣá lọ bẹ́ẹ̀. So time ìgbà yẹn wá lé ojú ọmọ tí mo love, tí mo nífẹ̀ẹ́ gan. So mo really wà depressed, mo really wà depressed tó jẹ́ pé Ọlọ́run ni ọ̀pá mi gbà yẹn. So ó wá jẹ́ pé tí n bá kọ àtúbìnrin tí mo lè kọ inú sí nígbà yẹn tó jẹ́ pé àwa ya ní ṣekúṣe sí gbòòrò, má bínú ẹjọ́ farabalẹ̀ bá mi gbọ́. So mo wá ya ní ṣekúṣe sí gbòòrò, wọ́n sì mo kàn fúnra ní wípé mo meet girl kan.
Mo ti fast forward.
Àjọṣepọ̀ mi àti ẹ̀ ojú ẹ̀ méjì lọ. Ó lóun lóyún. Táyì àwọn mẹ́ta bẹ́ẹ̀ ló wà lọ́wọ́ mi. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ lóyún sí ìgbà kan náà, sí ìgbà kan náà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, sometime around August, September last year. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ lè, ìkan aríra lẹ́ẹ̀mejì, ìkan aríra lẹ́ẹ̀mẹ́ta, ìkan ìjọ kan, ìjọ àkọ́kọ́ ọjọ́ tá a ríra ló lóyún. So nǹkan yẹn wá, nǹkan yẹn kọjá òye mi gbà yẹn tó jẹ́ kí mo ṣáà ń doubt pé, ah, ṣé àwọn yìí ń ṣe even tó jẹ́ pé mẹ́ta gan nìyẹn, because nígbà tí a kọ̀ ṣe wọ́n pé wọ́n ṣeré ní jàre pé kí ni mo tún ti. Àwọn afọ̀rọ̀ ìkan ṣẹ́ oyún yẹn nínú wọn, wá pa àwọn méjì, àwọn méjì nìyẹn, because nígbà tí a kọ̀ ṣe wọ́n pé wọ́n ń ṣeré ní jàre pé kí ni mo tún ti síbòmí sí ti síbòmí sí ti. But ká má fọ̀rọ̀ gùn, ìkan ṣẹ́ oyún yẹn nínú wọn, wá pa àwọn méjì. Àwọn méjì yẹn, wọ́n ti bímọ ní, ìkan ti bímọ bí 4 months ago, ìkan bímọ bí 2 months ago. 2 months interval náà ni wọ́n gbà lọ́wọ́ ara wọn. So but ìkan ètò bímọ bí 2 months ago yẹn, mi ò lè fẹ́ yẹn because gbàdé mi àti ẹjọ́ pàdé, kò sọ fún mi pé òun ti bímọ. Later on tó ti lóyún tán ló fẹ́ sọ fún mi pé òun ti bímọ méjì. So kò sọ̀rọ̀ bí yẹn. Ọmọ owó ẹ̀ la máa gbà. Ṣùgbọ́n èyí tó bímọ bí 4 months ago yẹn, òun ò bímọ rí, single ni. Ṣùgbọ́n ó jẹ́ máa continue sí. So èyí tó bímọ bí 4 months ago yẹn, òun ò tí bímọ rí. So òun ni mo gbé lọ sílé because Èkó lèmi ń gbé. So ìgbà tó lóyún yẹn, mo ní kó máa lọ sọ́dọ̀ mummy ẹ̀, mo ń send owó fún mi ẹ̀. So nígbà tó tó time kan, mummy ẹ̀ dá padà sọ́dọ̀ mi, mo wá lọ fi sọ́dọ̀ sister mi kan. So ìgbà tó bímọ lórí pé mo gbé lọ sí ilé ọ̀dọ̀ àwọn daddy mi n'Ìbàdàn. But akànjọ wà ní mi like ẹ̀. Yóò mo tẹ̀sán wò pé bóyá tó bá bímọ, tọmọ bá ń dàgbà ó, pé bóyá mo lè like ẹ̀. But gbogbo bí mo ṣe ń ṣe mi tẹ̀ ẹ́, mi gbà tẹ̀ rárá rárá. So máa ń pé kí n jọ pé bóyá tẹ̀lé advice mi lórí ẹ̀, because mo like ẹ̀, mo like ẹ̀. Gbogbo bí mo tẹ̀ ṣe ń try láti ó pé ok, ọmọ iná wà òkè, kò tí ẹ̀ jọ yẹn tó wà òkè lójú mi. Jọ ẹ jọ.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ a gbọ́ conversation yẹn? Ṣá a gbọ́ voice note yẹn? Ṣá a gbọ́ voice note méjèèjì yẹn? Àwa tá a wà lórí TikTok, mo rí i pé network gbé wa wálẹ̀, mo ṣe reconnect ni. Ṣá a gbọ́? I can see us on Facebook. Nǹkan tí bọ̀dá yẹn sọ ni pé àwọn fẹ́yàn kan, àwọn jọ wà bóyá 4 or 5 years, pé nìyẹn ò bímọ rárá, pé ìgbà tí ò dẹ̀ ti tètè bímọ yẹn, pé ó láwọn attitude kan tó ń ṣe, wọ́n ló pé ó láwọn ìwà kan tó ń ṣe, of which wọ́n sọ àwọn ìwà yẹn. Wọ́n ní so àwọn wá ṣe kí ni, àwọn wá fẹjọ́ rẹ̀ lọ sùn pé gbogbo títí máa ń ṣe, àwọn tí máa ń endure ẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá, àwọn wá sọ fún mummy àwọn àtàwọn family wọn, àwọn àtàn family wọn wá lọ sílé wọn láti lọ sọ pé àwọn ò fẹ́ ọmọ wọn mọ́. Wípé so pé dò nínú àwọn lọ́hùn lọ́hùn, àwọn mọ̀ pé àwọn nífẹ̀ẹ́. Ṣùgbọ́n nígbà tí àwọn family ẹ̀ wá bẹ àwọn padà, àwọn family wọn láwọn ò gbà mọ́. Ṣóyé wa? Wọ́n ní so ìgbà tó ti wá lọ ńgbà yẹn tí kinní yẹn ti túká, àwọn wá bẹ̀rẹ̀ sí ní bá oríṣiríṣi obìnrin pàdé, pé August last year, obìnrin bíi mẹ́ta ló sá lóyún máwọn lọ́wọ́ lẹ́ẹ̀kan náà.
Pé ẹ̀ẹ̀kan náà náà people yẹn lóyún sí the same time. Ìkan àwọn ríra lẹ́ẹ̀kan, ìkan àwọn ríra lẹ́ẹ̀mejì. Pé àwọn ti ẹ̀ wà surprised gan ṣẹ̀ mọ́ ẹni tíyàwó rẹ̀ tán ti jọ gbé for like 4, 5 years, tíyàwó ò bímọ. Téèyàn mẹ́ta wá lóyún fún un pọ̀ at the same time. Pé àwọn wà surprised pé ìkan nínú wọn sá lọ rèé yọ oyún, Ọlọ́run forí jì wọ́n. Torí mi ò rí sí gbogbo wóróworó tẹ́lòmíì kan, it is well. Nígbà tó ti mọ̀ wípé èèyàn tó lóyún fún kì í ṣe pé ó lóyún òun ò, kò ṣe pé ó deny oyún yẹn, ó kàn lọ rèé pọmọ, ọmọ bóyá oyún tọ́lọ́run kọ mọ́ wọnú ní gbogbo ìrìnàjò ayé, ìyẹn ò tiẹ̀ kọ́ ni case now. Wọ́n wá ní ìkejì nínú àwọn tí wọ́n lóyún yẹn, ó ti lóyún tán kó tó sọ fáwọn pé òun ti bímọ méjì, pé so àwọn ò lè fẹ́ nítorí pé ó ti bímọ méjì. Wọ́n wá ní kẹta, ìyẹn tiẹ̀ sisi ni, kò bímọ rí. Àwọn wá ní kó wà lọ́dọ̀ ìyá rẹ̀, àwọn máa ń send owó sí i. Ńgbò sáà dé level kan, ìyá ẹ̀ sá bínú pé àwọn ò lè máa tọ́jú ọmọ mọ́yún. Wọ́n sá lé wá sí ọ̀dọ̀ àwọn. Òun wá ní kó máa lọ sọ́dọ̀ àǹtí òun. Ọ̀dọ̀ àǹtí òun yẹn ló, àwọn, ọ̀dọ̀ àǹtí àwọn yẹn ló wá gbégbégbé tó fi bímọ. Wípé ṣùgbọ́n látìgbà tó ti bímọ yẹn, àwọn ò like ẹ̀. Pé táwọn bá tún try láti tún máa wò pé wẹ́, ọmọ yìí náà wà okay, ọmọ dáadáa ni. Pé àwọn ṣáà máa struggle láti like ẹ̀, but àwọn ò like ẹ̀. Ẹ understand pé, ẹ mọ̀, love is natural. Kì í ṣe ohun tí èèyàn lè manufacture. Tí ó bá ti sí ìfẹ́ ńbẹ̀, kò sí ńbẹ̀ nu. Kì í ṣe bóyá kíní. So wọ́n láwọn ò fẹ́ràn ẹ̀ pé kíní yẹn wá ń bá fún àwọn, àwọn ò mọ̀ nǹkan táwọn lè ṣe. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Even though me have given him my own candid opinion, but I believe pé à pé gbọ́n ni, àì pé gọ̀. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn ni mo ṣe, inú mi dùn, mo dúpẹ́. You are welcome. Ni mo ṣe ní tí ó bá ti di Friday chat pé màá play voice wọn. Mo dẹ̀ ti sọ fún wọn lórí WhatsApp pé I'm going to play his voice on my Friday chat, and he said okay. Ẹ jọ̀ọ́, àwa tá bá ráyè send request, ẹ jẹ́ ká pè. Tá bá dẹ̀ ráyè pè náà, ẹ jẹ́ kí á pè mí, ẹ jẹ́ kí á send opinion wa sí comment section. Ẹ jẹ́ n pin WhatsApp number mi, 08136228447. WhatsApp ni o, that's the number tẹ́ máa pè. Ẹ jọ̀ọ́, kó tiẹ̀ tó di wípé èmi ó sọ tèmi, mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ wa ná. Mr. Samuel Adétáyọ̀ Jáyésinmi, mo rí tẹ́ ẹ sọ pé ẹ gbọ́, ẹ ní yes o, okay. Ẹ jọ̀ọ́, nọ́mbà mi ni mo ti press yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi like and love lórí Facebook, mi mọ̀ iye àwa tá a wà ńbẹ̀. Àwa tá a wà lórí TikTok, ǹjẹ́ a gbọ́ voice note ti bọ̀dá yẹn? YouTube, mo rí pé a sì dúró, a sì dúró sansan síbẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n rí wa ní comment section. It's very, very important. Àwa tá a bá gbọ́ ọ̀rọ̀ yẹn, tá a gbọ́ ní àgbọ́yé, ẹ jọ̀ọ́, I'm expecting us, let us call 08136228447. Ẹ jẹ́ ká pè ní orí WhatsApp. I'm very sure he's going to watch this show. Tí wọ́n bá dẹ̀ wo show yìí, if he does not watch this show, he's going to watch it later. Tí wọ́n bá sí lórí show wa presently báyìí, wọ́n máa watch ẹ̀ later. I think that network is giving us some issue on Facebook. Ẹ jọ̀ọ́, àwa Facebook, tá a bá ti like, ká love, ká share, network yẹn máa gbé wa wálẹ̀ ni. Mo ti pin ní WhatsApp number mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pè so that we'll be able to express our mind if we have one or two things to say. Ọ̀nàlà Olúwaṣẹ́gun on TikTok, you are welcome. Network yẹn really ń disturb wa. Pastor Dr. Mukaila Famuyiwa, you are welcome. Gbogbo orúkọ lẹ kó pọ̀ ni. Ẹ kó pásítọ̀ mọ́ Mukaila, ẹ tún wá kó mọ́ Famuyiwa. Mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn. It is well. Okay, yeah, mo ti ní miss call kan ṣá. The person should call back. So, fún àwa tí a ṣẹ̀ṣẹ̀ ń join, ṣé ẹ rí, èmi believe pé the step he took, He did it out of the fact that because pé àwọn àti ẹni tán jọ wà tẹ́lẹ̀ yẹn wọ́n sí mọ́. And one thing I notice is that, ṣé ẹni wípé, ṣe mọ̀ pé wọ́n ní nígbà táwọn ò tí involve family, àwọn sì ń rí kinní yẹn manage, wọ́n sì ń ríra wọn manage nígbà táwọn tí involve àwọn family tara tiwọn lórí ọ̀rọ̀ yẹn. Bẹ̀gbà tó di pé àwọn family wọn ti mọ̀ sí, tí àwọn family bọ̀dá yẹn ti mọ̀, mummy àwọn especially, àmọ́ wẹ̀sẹ̀ tí obìnrin yẹn ṣẹ̀ wọ́n, wọ́n ní ló fi di wípé wọ́n túká yányán. Pé nínú heart of heart àwọn mọ̀ pé àwọn nífẹ̀ẹ́ ọmọbìnrin yẹn. Èmi wá wò pé nígbà tí wọ́n mọ̀ pé àwọn sì nífẹ̀ẹ́ rẹ̀, èwo ló dé tán fi wá kọ́kọ́ lọ involve àwọn family wọn sí? Because as much as tẹ́yìn méjèèjì jà yẹn, tẹ́ ẹ̀ tí ì sọ síta yẹn, ẹ sì máa máa ríra yín manage. Tó bá ti di pé àwọn family bá ti mọ̀, tí wọ́n bá dáríjì ẹnì kejì, àwọn family yẹn ò ní tì, kò ní tì tán nínú wọn. So ìgbà tán wá scatter everything tí ò work out mọ́ nísìn. Now imagine, mo wá ń sọ fún wọn pé nígbà tí èèyàn bímọ fún yín, ó ti bímọ méjì tẹ́lẹ̀, ó wá bí kẹta fún yín, ẹ lẹ́ lè fẹ́ nítorí wípé ó ti bímọ rí. Ẹni tí ò wá bímọ rí tó tún wá bímọ fún yín yìí, ẹ tún wá lẹ́ẹ̀ lè fẹ́, táwa ni kó fẹ́? Ẹni ẹ̀yin ò fẹ́, ẹ fẹ́ fẹ́ single mother gan. Ẹni tí ẹ wá ṣe single mother tẹ́ ẹ ti sọ di single mother yìí, táwa ni kó fẹ́ nìyẹn? So èmi wá feel pé since tí ó tún máa wá àwọn obìnrin wóbìnrin míì tí ó tún fi wá máa defile àwọn èèyàn, àwọn obìnrin yẹn lọ, maybe he should go back and reconcile with that very first woman tó fẹ́. Àlẹ́ ìyẹn ò kúkú bímọ ni, ìfẹ́ kúkú, ó kúkú confirm pé òun sì nífẹ̀ẹ́ rẹ̀. So I want to believe that if he goes back to that person, if they can be able to reconcile between themselves, probably they might not even involve family. Kúkú ṣe pé wọ́n wà officially divorced. Torí ẹ̀ ni mo ṣe ń sọ pé me, I talk sex and moral, I no dey talk marriage, because àwọn nǹkan tó yẹ pé wà complicated, ẹ rá àwọn àgbààgbà, ẹ rá àwọn elderly people gan tó ń jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gan, you see a lot of confusion. So that's why I don't go to that area at all. Ni mo ṣe sọ pé okay, tí n bá ti ń ṣe Friday chat, I will bring your voice note so that àwọn ọlọ́gbọ́n ayé wọn ò dá sí i. Mo understand the fact wípé people are not plenty on this live chat presently. People that will come back to watch this live program, they will be able to hear that voice note and they will be able to say one or two things about it. Torí tá a bá sọ pé kó lọ, kó tún lọ wéyàn míì, and ẹ̀kọ́ ńlá dẹ̀ lélẹ́yìí jẹ́ fún gbogbo obìnrin, ẹ̀kọ́ ńlá gidigidi ló jẹ́. Imagine when you have already bímọ for somebody, the person is now saying pé òun ò tiẹ̀ wá nífẹ̀ẹ́ gan, òun tiẹ̀ try as much as possible láti nífẹ̀ẹ́, òun rí pé fẹ́yìn ò wá. It is heartbreaking even fún àwa tá à ń fetí gbọ́ gan. Báwo ló ṣe máa rí lára ọmọbìnrin yẹn? Because èyí tó jẹ́ single mother tó ti bímọ méjì, ìwọ gan ló lè fẹ́ because bó ti bímọ méjì rí. Ẹni tó wá sọ di single mother tó tún lọ wá nífẹ̀ẹ́, ta wá ni kó fi òun tiẹ̀? Ẹni tó sì fẹ́ gangan, tó jẹ́ ìyàwó rẹ̀ gangan, original ìyàwó rẹ̀ gangan, ìyẹn ò bímọ. So lèmi wá wò pé if he can reconcile, because according to him, ó lóun sì nífẹ̀ẹ́ rẹ̀, pé ọlá wípé ńgbà tóun ti involve àwọn family òun tán ti bínú tán, time tóun sì tó ń fẹ́ káwọn reconcile yẹn, àwọn family òun ti yarí. And that is another issue. The time tẹ́yìn méjèèjì ti forgive ara yín, àwọn family kò ní tì tán nú wọn. Assuming that the families were not involved ni, probably they would have been able to manage one another. Ṣọ́rọ̀ mi yé wa bẹ́yẹn? Ṣé gbogbo wa la gbọ́ voice note yẹn, àbí I should replay it for us to hear it? Toró nígbà kan tí network yẹn tó drop wa. Then we that we want to call, 08136228447 òun ni the number tẹ máa pè sí, and his WhatsApp call ni. Ẹ jọ̀ọ́, maybe one or two calls. Tá a bá dẹ̀ rí, we can end the live stream so that people will hear it later. They will drop their opinion in between it, so on the comment section, so the brother too can always come and watch. And of course, nígbà míì Ọlọ́run máa ń fi kéèyàn méjì wà pọ̀ yẹn, ó máa ń fi ń bo àṣírí, because tí ò bá ń ṣe wípé àwọn àtẹni yẹn tún ká ń sìn, gbogbo eléyìí tán léèyàn mẹ́ta lóyún fáwọn sọ́wọ́ kan yẹn, it wouldn't have happened to him. Kò bá má ṣẹlẹ̀ sí wọn. Then ìwọ obìnrin náà, jẹ́ kó mọ nǹkan tó ń ṣe. Èèyàn tó bá mọ̀ wípé o fẹ́ lọ lóyún fún èèyàn kan, let him marry you first, let him pay your dowry first, because tó bá jẹ́ pé n tó yẹ kán fi ṣíwájú kọ́ náà fi kẹ́yìn ni, kò ní jẹ́ pé ńgbà tẹ́ni yìí wá bímọ tán ló tó ṣẹ̀ṣẹ̀ wá wò pé o like ẹ̀ gan. Because if you listen to that voice note, the brother was saying that ìgbà táwọn tiẹ̀ tó àwọn tó ṣẹ́ wà ń wò pé àwọn ò like ẹ̀.
Of course, at the same time, we can't blame him because èèyàn fẹ́ràn èèyàn, interest yìí is a natural thing. We can't manufacture it. It's even one of the reasons why tí mi kì í fi ń ṣe matchmake lórí page mi. Tí n bá mú one of the days of the week pé, okay, this day o, máa fẹ́ máa fi connect àwọn èèyàn, ká máa ṣe matchmaking, we can do it. Tá a bá charge gan, people will pay. But one thing tí wọ́n rí nípa matchmaking ni pé ọkàn wọn ò kí ń connect, and love is a natural thing, you can't buy it. Ṣọ́rọ̀ mi yé wa bẹ́yẹn? So please, if there is one or two things or opinion that we can drop, probably àwọn tá a bá wá wo show yìí later, we can put it at the comment section, and if we have one or two things to say to him, we can call on WhatsApp call while we are still on the live stream. Or if you want to hear the voice note once again, we can play it so that those who were not here when we play it, they will hear it, and if there is something you can say about it, then we'll be able to hear our opinion. Ṣó yé wa bẹ́yẹn? And I don't know if all of us were here.
But marriage mi dàrú, handle ẹ̀ fúnra mi, but kò easy fún mi. So mo kàn wá fẹ́ seek advice yín lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo marriage mi dàrú ní last year around May, June ṣá. Marriage mi dàrú.
Ẹ jọ̀ọ́, ṣáà ń gbọ́.
Torí mo
Ẹ jẹ́ n fast forward.
Èmi àti àwọn mi ti wà like 4, 5 years tí a bí ọmọ, tá a lóyún ní, tá a lè try gan, tá a lóyún ní.
Madam Dorcas, ẹ ra mà.
So ó ti wá fẹ́ máa misbehave, ó ti fẹ́ máa hùwà kíwà. Mo tẹ report ẹ̀ nílé wọn fún mummy ẹ̀, fún uncle ẹ̀, because daddy ẹ̀ ti kú. Mo report fún mummy ẹ̀, fún uncle ẹ̀, kò sí changes.
Wọ́n láwọn gbọ́.
But to cut the story short, ó ṣá nǹkan yẹn ṣá crash tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó máa ń ṣe nígbà tó mo fẹ́ dọ̀ mo láti open up fáwọn family, because mo kì í report family mi tẹ́lẹ̀, but ìgbà tí nǹkan yẹn ò tí mi mọ́ mo ṣe lè ṣe mọ́, mo sọ fáwọn family mi. So since àwọn family mi ti gbẹ́ báwọn ọ̀rọ̀ kan wà tó máa wà láàrin ọkọ àti ìyàwó tó jẹ́ wípé tí ó jẹ́ pé fẹ́ yẹn ṣì wà tó pọ̀ gan mọ̀ pé tẹ́ pé family ẹ gbọ́, nǹkan yẹn ò ní easy. So ìgbà tí mo wá report tó time tó jẹ́ wípé nǹkan yẹn ti fẹ́ máa worst, so mo jẹ́ kan gbọ́. So aṣáà lọ lé wọn, sọ pé àfẹ́ mọ́ wọn gbà yẹn tó fi wá, wọ́n wá fún wa, wọ́n wá bẹ̀bẹ̀, wọ́n wá bẹ̀bẹ̀. Gbà táwọn náà gbọ́ side mi, because nígbà tá a fẹ́ lọ, ó ti kọjá ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ àbí mummy ẹ̀ láti dọ̀rọ̀ family ìyá, family bàbá ẹ̀, everybody jókòó tí mo sọ gbogbo bàbá táwọn náà gbọ́ oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. So àwọn náà padà bẹ̀bẹ̀ pé ká jọ nǹkan kan bẹ́ẹ̀. So àwọn family mi ṣá gbà mọ́. So ìyẹn ṣá lọ bẹ́ẹ̀ yẹn. So time ìgbà yẹn wá lé ojú ọmọ tí mo love, tí mo nífẹ̀ẹ́ gan. So mo really wà depressed, mo really wà depressed tó jẹ́ wípé Ọlọ́run ni ò pa mí gbà yẹn. So ó wá jẹ́ pé tí n bá kó àsóbìnrin tí mo lè kọ inú sí nígbà yẹn tó jẹ́ pé àwa ya oní ṣekúṣe sí gbòòrò, má bínú, ẹjọ́ farabalẹ̀ bá mi gbọ́. So mo wá ya oníṣekúṣe sí gbòòrò, bọ́sì mo kàn fúnra ní wípé mo meet girl kan, àjọṣepọ̀ mi àti ẹ̀ ojú ẹ̀ méjì lọ. Ó lóun lóyún. Báyìí àwọn mẹ́ta bẹ́ẹ̀ ló wà lọ́wọ́ mi. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ lóyún sí ìgbà kan náà, sí ìgbà kan náà, mẹ́tẹ̀ẹ̀ta, sometime around August, September last year. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ lélẹ̀, ìkan aríra lẹ́ẹ̀mejì, ìkan aríra lẹ́ẹ̀mẹ́ta, ìkan ìjọ kan, ìjọ àkọ́kọ́ ọjọ́ tá a ríra ló doyún. So nǹkan yẹn kọjá òye mi ń gbà yẹn tó jẹ́ kí mo ṣáà ń doubt pé, ah, ṣé àwọn yìí ń ṣe, even tó jẹ́ kó pé mẹ́ta gan nìyẹn, because nígbà tí àkọ́ ṣe mọ̀ pé ó ń ṣeré ní jàre pé kíní mo tún ṣe síbòmí same thing, ṣe síbòmí same thing. But ká má fọ̀rọ̀ gùn, ìkan ṣẹ́ oyún yẹn nínú wọn, wá pa àwọn méjì. Àwọn méjì yẹn, wọ́n ti bímọ bí 4 months ago, ìkan bímọ bí 2 months ago, 2 months interval náà ni wọ́n bá lọ́wọ́ ara wọn. So but ìkan ètò bímọ bí 2 months ago yẹn, mi ò lè fẹ́ yẹn because ìgbà tí mi àti ẹ̀ jọ pàdé, kò sọ fún mi pé òun ti bímọ. Later on tó ti lóyún tán ló fẹ́ sọ fún mi pé òun ti bímọ méjì. So kò sọ̀rọ̀ bí yẹn, ọmọ owó ìlànà àgbà. Ṣùgbọ́n èyí tó bímọ bí 4 months ago yẹn, òun ò bímọ rí, single ni. Ṣùgbọ́n ó jẹ́ má continue, continue. So èyí tó bímọ bí 4 months ago yẹn, òun ò tí bímọ rí. So ó ní mo gbé lọ sílé because Èkó lèmi ń gbé. So ìgbà tó lóyún yẹn, mo ní kó máa lọ sọ́dọ̀ mummy ẹ̀, mo ń send owó fún ẹ̀. So nígbà tó tó time kan, mummy ẹ̀ dá padà sọ́dọ̀ mi, mo wá lọ fi sọ́dọ̀ sister mi kan. So ìgbà tó bímọ lórí pé mo gbé lọ sí ilé ọ̀dọ̀ àwọn daddy mi n'Ìbàdàn, but akànjọ wà ní mi like ẹ̀. Bí mo tẹ̀sán wò pé bóyá tó bá bímọ, tọmọ bá ń dàgbà, ó pé bóyá mo lè like ẹ̀, but gbogbo mo ṣe ń ṣe mi tẹ̀ Mi gbà tiẹ̀ rárá rárá. So máa ń pé kí n jọ pé bẹ́ẹ̀ tẹ̀lé advice mi lórí ẹ̀. Because mo like gbogbo bí mo tẹ̀ ṣe ń try láti rò pé okay, ọmọ iná wà òkè, kò tẹ̀ jọ yẹn tó wà òkè lójú mi. Jọ ẹ jọ.
So òun la ti gbọ́ yẹn o. Whether we are going to react to the comment section, let's go ahead. Tó bá dẹ̀ jẹ́ call ni, when we are still on the live chat, you can call. Nọ́mbà ni mo ti pin sí ìsàlẹ̀ yẹn so that we'll be able to call. Àwa tá a wà lórí TikTok yẹn, ṣe rí pé tí inactivity bá ti wà ń bẹ̀ nísìn, they will just bring the show down. A ṣẹ̀ tún reconnect ni. Wọ́n ní, "We have detected inactivity during your live stream. Complete the verification to continue your current life." So if this thing did not go now, tá a bá máa power tap sí yìí, they will just bring us down. So the number to call is 08136228447. It is WhatsApp call o, don't do direct call. Though me, as I've said, I said I've given him my own candid opinion on it. Because if you say you should go and look for another person, you just be defiling them all around. Wọ́n máa defile àwọn obìnrin káàkiri. Since tó ti sọ pé ètò bímọ yẹn, the one that have bímọ méjì before, tó wá ṣẹ̀ wá bí kẹta fáwọn sìn, he said he doesn't want her. Ṣó yé wa? He said he doesn't want her pé because kò jẹ́wọ́ fáwọn pé òun ti bímọ. Ìtí ò sì bímọ rí náà tó tún wá tán tó bímọ fún wọn, tún láwọn ò like yẹn. Ni mo ṣe wò wípé what exactly does he want gangan? If he knows that he still wants that person that left, táwọn family bá wọn lé lọ yẹn, he can still go back to her. Because if you say that one has gone, eléyìí tó dẹ̀ bímọ yìí, you don't like her, yóò tún wá lọ mú mi, yóò wá máa lọ bí ẹlẹ́ẹ̀kelò. We just be defiling ladies all around. It will not be good enough for him. So I said during our Friday chat, I'm going to bring it on so that people who will later watch this show later can drop your opinion about it. And this will serve as a lesson for obìnrin. Because irú ètò ti bímọ méjì tẹ́lẹ̀ nísìn, àmọye ọkùnrin tó bímọ méjì yẹn fún, bóyá méjì ń bóyá bàbá méjì ló ní. Bó bá sì jẹ́ pé bàbá kan ló ní àwọn ọmọ méjèèjì yẹn, ó tún ti bímọ kẹta ń sìn, eléyìí náà tún ti lóun ò nífẹ̀ẹ́. You can imagine. So every ìrìn àjò tó bá ti rìn gẹ́gẹ́ bí obìnrin, jẹ́ kọ́kùnrin mọ̀ pé this is how you have been, this is what you have been through in the journey of life. You met him. Tí ó bá fẹ́, yóò fẹ́. Tí ó bá ní fẹ́, yóò mọ̀ lọ. Instead tó fi máa compound problem ara rẹ̀. Because if you listen to him, wọ́n ní ìyẹn àwọn ò lè fẹ́ because ọmọ ọwọ́ ẹ̀ làwọn máa gbà nígbà tí ò jẹ́wọ́ fáwọn tẹ́lẹ̀ pé òun ti bímọ. Àǹtí Ayọ̀, ó tó jọ́ mẹ́ta, ẹ ra mà. Then ẹlẹ́ẹ̀kejì náà tóun ò tiẹ̀ bímọ rí rárá rárá, ìyẹn wọ́n láwọn ò like ẹ̀. Ṣe rí i pé a lot of things is happening tó jẹ́ pé téèyàn ò bá máa kọ́ ẹ̀kọ́? Wọ́n ní, what of if the first wife did not agree to marry him again? Àfìyẹn àtúnfìyẹn, Madam Adeola Mary, àtúnfìyẹn tíyẹn ò bá agree láti fẹ́ mọ́, bóyá nítorí pé kò sọmọ láàárín wọn, tíyẹn ò bá agree láti fẹ́ mọ́, kó wọ́nà tí ó ṣe nífẹ̀ẹ́, tí ó ṣe bá eléyìí tó bímọ fún yìí gbé. Èèyàn, ẹ má gbàgbé pé èèyàn mẹ́ta ló lóyún fóun sọ́wọ́ kan ní last year August yẹn, nígbà tọ́rọ̀ ìtúká yẹn ṣẹ̀ ṣẹlẹ̀. God forgive me, ìyàwó tó fẹ́ tó dẹ̀ mọ̀ pé o nífẹ̀ẹ́, why did you allow your family to be involved such that nígbà tí wọ́n ti dáríjì and you know you still love her, àwọn family rẹ̀ ò dáríjì? Because wọ́n láwọn family girl yẹn wá bẹ àwọn gbà yẹn, bẹ̀bẹ̀ àwọn family àwọn láwọn ò gbà mọ́. Ṣẹlẹ̀ mọ̀ pé tíjà bá ti ṣẹlẹ̀ báyẹn, after tẹ́yìn ti parí ìjà yín, tẹ́yìn méjèèjì ti lọ ń dá gbé yín, tẹ́ ti ń ṣe tọkọtaya yín lọ jẹ́jẹ́, kò ní tí ì tán nínú àwọn family. Àwọn náà dẹ̀ sọ pé kó tó di pé àwọn involve family, àwọn sì ń ríra àwọn manage, tí ò bá ń ṣe pọ́mọ tí ò sí ń bẹ̀. So kíní yẹn ó lọ wọnú ara wọn. That's why ni mo fi ń sọ wípé me, I focus on my sex and moral talk tí mò ń sọ. When it comes to two people, all these things, the union gidi ni ó wà complicated. Ni mo sọ pé àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọlọ́pọlọ pípé wọn ò bá wa dá sí tó bá di Friday chat. Àǹtí Ayọ̀, ẹ káàbọ̀ mà. A ṣẹ̀ bẹ̀rẹ̀ Friday chat ni. Ṣe mọ̀ pé Saturday a máa ń ṣe Bible study strictly, Sunday la máa ń ṣe Yorùbá reading. A ní one specific day kankan tá a máa ń ṣe show. So mo ti design flyer, mo dẹ̀ ti create awareness for Friday chat. It's going to be 3 p.m. Though Bible study wa ò ní specific time ní Saturday, we come anytime.
But Saturday náà ni láti January láti bẹ̀rẹ̀, and this is November. We thank God. Then Yorùbá reading wa náà, Sunday, ó wà fixed, though kò ní specific time, but most of the time after service ní sábà máa ń bọ́ sí tí n bá ti church dé. But a ní general program pé a kàn máa come live at our own convenience ni. So this Friday chat has come to stay, and we know that God will help us. So ó máa involve calling show, advertisement, general view of life, different different kind of things, though we can do live stream on other days of the week too, but that this Friday chat is fixed. Ṣó yé yín mà? So nǹkan tá à ń ṣe nìyẹn. So àwa ń sọ̀rọ̀ nípa voice note kan tá a play, whereby probably after this show, when you rewatch, you fast forward it to this side, ẹ lè gbọ́. Then you can help us drop your opinion on the comment section. Tí bọ̀dá yẹn ò bá sí lórí show tó rán láwọn máa ń busy níbi iṣẹ́, màá copy bí link show yìí sí wọn so that wọ́n á lè wo opinion àwọn èèyàn. So Madam Mary wá sọ pé tí the first one yẹn ò bá gbà láti fẹ́ wọn mọ́ nǹkan, kí ló tí ò ní gbà láti fẹ́ wọn? Ṣé bí wọn wà divorced? They were only separated, they were not divorced. TikTok, mo ṣe ń rí wa dáadáa ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap, ẹ dẹ̀ bá mi gbé gift wọlé. Abíọ́dún Mọ́rẹ́níkejì, you are welcome. Gbogbo wa pátápátá ni mo rí lórí TikTok, gbogbo ara mo fi ń kí wa. Ẹ jọ̀ọ́, àwa tá a bá ní ìpolówó ọjà kan tàbómi ìta fẹ́ ṣe, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí á ká kàn sí mi lórí WhatsApp. WhatsApp number mi mo ti click yẹn. Since tá ti ní fixed program every Friday sìn, àwọn máa gbé jingle wa wọlé, then we'll be able to be consistent. A máa wà consistent nípa ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí á drop opinion wa about that brother's case, torí when I was even thinking about it, I said a lot of people tí wọn bá kíyèsí àlàyé yẹn dáadáa, ẹ lè rò pé the brother does not even know what he's doing or doesn't know what to do, and that is the reason why he has asked, he has come to express his mind and listen to general opinion about it, because I believe pé tí àǹtí tó ti lọ tí ò bímọ yẹn, tí ò bá gbà láti fẹ́ wọn padà, tán dẹ̀ lẹ́ni tó bímọ fáwọn ẹ̀yà àwọn ò nífẹ̀ẹ́ rẹ̀, èèyàn míì náà tún máa wá. Èèyàn mélòó náà wá fẹ́ wá apart from èyí tó ti bímọ méjì tẹ́lẹ̀ tó bímọ fún wọn tán láwọn ò lè fẹ́, àti yọ oyún ṣẹ̀mọ̀ pé nìkan yọ oyún fáwọn, oyún sẹ́yún fáwọn gbà yẹn? So how many obìnrin làwọn ní oró kan wá fẹ́ defile? That is where the problem lies. No one beyond the jurisdiction of àwọn obìnrin tí wọ́n ti bá ní nǹkan yẹn. Ṣó yé yín? So that is it, because it will just irú àwọn irú ètò bímọ tán ní àwọn inú rẹ̀ ò ní dùn, because ọmọ méjì tó ti bí tẹ́lẹ̀ yẹn, even kọjọ́kùnrin kan ló bímọ méjì nǹkan fún, ó ti dọmọ mẹ́ta, bàbá méjì nsìn. Wọ́n ní this is a big, big lesson for both men and women. Bẹ́ẹ̀ ni, Madam Adeola Mary, is a very big lesson, very very big lesson fún àtọkùnrin àtobìnrin, torí mo wò wípé as much as tẹ́tẹ́yìn méjèèjì ti jẹ́ pé ẹ̀ dàrú pé kínní, how can three people be pregnant for ìwọ nìkan at the same time? Wọ́n lọ lóyún sọ́wọ́ kan, wọ́n dẹ̀ bímọ sọ́yí time the same time náà ni. Ṣe àwọn pé gestation period náà 9 months náà ni gestation period? So oṣù 9 náà, at the same time náà bímọ bẹ́ẹ̀. Kó tó èyí tó ti bímọ méjì tẹ́lẹ̀ yẹn, kó tó di pó bímọ náà ti mọ̀ páwọn ò lè fẹ́ yẹn, pọ́ ọmọ ọwọ́ ẹ̀ làwọn ó gbà. Mo wá ń sọ fún wọn pé ẹ̀yin gan ẹ̀rọ ẹ fi ṣírò ara yín, ẹ̀yin gan fúnra yín, ẹni tó ti bímọ rí, ó bímọ fún yín, ẹlẹ́ẹ̀lẹ́ fẹ́, all because ó ti bímọ rí. You can imagine how people are avoiding single mother like a plague. Ẹni tí ò wá bímọ rí tó ti wá bí kan fún yín, tẹ wá lẹ̀ nífẹ̀ẹ́ yìí, ẹ ti fẹ́ sọ di single mother báyìí, because ó wà heartbreaking. Ẹ wá lẹ̀ nífẹ̀ẹ́, tó bá wá eventually jẹ́ pé ẹ nífẹ̀ẹ́, ẹ wá lè lọ, ta ni ó fẹ́ pẹ̀lú ọmọ lọ́wọ́? Who will now fẹ́ nígbà tẹ́yìn fúnra yín gan single mother gan bímọ fún yẹn lẹ́ẹ̀lẹ́ fẹ́? If you listen to that voice note critically, it is a very big lesson. And tó tún wá wà painful ni pé woman tó lọ tó fẹ́ gangan, original ìyàwó wọn tó fẹ́ tó lọ yẹn tí ò bímọ yẹn, tó bá jẹ́ pé wọ́n involve family nínú àwọn trouble tó nígbà yẹn ni, maybe they would have been able to resolve it. Ni wọ́n sọ pé àwọn complicated issue yẹn, èmi èé dá sí ọlá wípé when I talk sex and moral, sex happen among the married people, làwọn èèyàn ṣe máa ń rò pé maybe I talk marriage. I no dey talk marriage because it's so complicated, you understand? Even àwọn àgbààgbà, àwọn bàbá bàbá gan, some of them are confused because there is no two people that are the same. But when I talk sex and moral, little kids, they hear sex education. The adolescents, they hear it, they are knowledgeable. The adults hear it, they are knowledgeable.
And everybody knows that this is meant for married, not for singles. We are aware of that. À dẹ̀ reiterate ẹ̀, à ń tẹ̀ máwọn èèyàn létí. Bẹ́ẹ̀ ni, Mr. Francis, it's very complicated. Ni mo sọ fún wọn pé tó bá di Friday chat mi, you can join me. 3 p.m. ni mo máa ń ṣe Friday chat with Bọ́sẹ̀dé JMK. You can listen to people's opinion. Ẹ rí i pé látàárọ̀ gan, nobody has called in on that same issue, but we understand the fact that kì í ṣe gbogbo èèyàn ló wà lórí live stream yìí, but tá a bá like, tá a love, tá a share, people will join, so that èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ìfẹ́ kan tún lọ wá obìnrin tuntun míì mọ́. Dó Madam Mary Adéọlá ń sọ nísìnyí pé tí n tó ti lọ yẹn ò bá fẹ́ fẹ́ wọn mọ́ nǹkan, kí ló tí ò fi ní fẹ́ wọn? She still has his dowry on her head. Apart from that, àwọn láwọn nífẹ̀ẹ́, ìfẹ́ yẹn is very important, because eléyìí tán láwọn ò nífẹ̀ẹ́ yìí tán, láwọn find it difficult, pé àwọn gan tó ń struggle pé ọmọ yìí náà wà okay, àwọn fẹ́. You know, love is natural thing, kò ṣeé rà. Àánú yẹn ló ń ṣe nísìn, because she's at the verge of becoming a single mother, and it's a very terrible thing. Mo wá ní stress wo lẹ fẹ́ subject òun náà sí, because ẹ ti lẹ́ẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ nísìn, ó sì ti bímọ fún yín. Gẹ́ẹ̀ yẹn tó bímọ yìí tán láwọn ò like yìí, kì í ṣe pé èèyàn burúkú ni, because tẹ bá listen sí voice note yẹn, wọ́n nígbà tó lóyún, ọ̀dọ̀ mummy ẹ̀ ló kọ́kọ́ wà, àwọn send owó sí i. Bẹ̀gbà tó yá tí mummy ẹ̀ yarí, àwọn gbé lọ sọ́dọ̀ àǹtí àwọn kó lọ bímọ síbẹ̀. Kì í ṣe pé wọ́n sọ pé ìgbà tó ń gbọ́dọ̀ àǹtí mi, àǹtí mi wá ló ṣe báyìí. Wọ́n rí ẹ̀sùn burúkú kankan kan kà sí lẹ́sẹ̀ pé bóyá kì í ṣe èèyàn gidi. Then another thing is that quality táwọn ń look out fún nígbà tí wọ́n ń bá àwọn obìnrin wọ̀nyẹn ṣe is not the quality of pé àwọn fẹ́ fẹ́ yàwó. Ìwọ tó ń wá obìnrin nítorí wípé o kàn ń wóbìnrin tó kàn fẹ́ bá sùn, even tó bá jẹ́ wípé kì í sọmọ dáadáa gan, ọ̀ ní máì àwọn ò mọ̀ pé àwọn people yóò lóyún máwọn lọ́wọ́. So now, if he want to take one of them as his wife gan, he might also be making a mistake, because ẹni tó rí tó bá sùn lẹ́ẹ̀kan tó lóun ti lóyún, God forgive me, ó mọ̀ bóyá oyún ti wà ní ẹ̀tẹ́lẹ̀ kó tó gbà fún ẹ, because your intention to have had intercourse with her is not because you want to marry her, it's because you just want to have your free sex and all of that. And this is a lesson fún ọkùnrin náà. Àwọn obìnrin tó kàn déédéé rí tọrin gbáragbára tí ó fi kọ́ máa lè wá fún ọ òní mọ̀. Tó bá dẹ̀ ní ọmọ ló gbà ó gbà yá, ọmọ tó ti bí fún ẹ yẹn, ó ti create everlasting relationship, because you don't know what that child can become tomorrow. House of Glamour, thank you for liking the live. Ẹ ṣé gan. Ṣé bá bẹ́ẹ̀ yẹn? So please, tá a bá mọ̀ pé by any reason a need obìnrin, ẹ má jẹ́ a máa feel pé bóyá à ń wá fà. Ẹni wá fà ń wọ́fò ní mọ́ jẹ́. Ọkùnrin míì á lóun kàn ń wóbìnrin táwọn á kàn bá sùn. Sex kan ṣoṣo tọkùnrin míì ní láyé ẹ̀, òun ló bá gbèsè ayé ọkùnrin míì jẹ́. Ìfà ń fà wọ́n lápò ya. I'm telling you. Torí according to him, òun kàn fi pé bóyá kóun kàn bá kóun fi wọ́n ṣàyè ibẹ̀ nígbà tóun àti ilé tóun àti ìyàwó òun táwọn ò sí pọ̀, kóun kàn fi wọ́n ṣàyè ibẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì lọ lóyún mọ́ lọ́wọ́ àtúwọ̀n. Wọ́n ti wá lóyún tán kó tó rí pé wọ́n ṣe wife material. Ẹ tí bá ń wá wife material, tí ń wáyàwó tó ṣe pọ́ fẹ́ fẹ́ yàwó, ó máa look out for good qualities ni. But he does not worry about good quality. Ṣé bóbò lòun fẹ́, ó fọ́bọ̀ ọ̀fẹ́. Ìfà sì fàyàn lápò ya. Ẹ wá dúró owó tí ó ti ná. Ṣé èyí tó ti bímọ méjì tẹ́lẹ̀ yẹn ni ò ní náwó fún kó lè bímọ ni, àbẹ́ èyí tó gbé síra gan yìí tó wá lòun ò padà nífẹ̀ẹ́ rẹ̀, àbẹ́ èyí tó lọ ṣẹ́yún? Look at all of this. Ọlọ́run máa ń fi union ìfi máa ń bò wá láṣìírí. Ah, bàbá Larry Crown ẹ̀rasà ìmọ̀ fi ń bò wá láṣìírí ni. The very first mistake he made to have involved his family. Tó bá dẹ̀ jẹ́ wípé bó ṣe ṣẹlẹ̀ yẹn náà, ìgbà míì wà, èèyàn máa ń fẹ́ gbìyànjú pé I want this thing to work. Ríro ń tèèyàn gbà mí ṣiṣẹ́ ń tọ́lọ́run ọba, and it takes two to tango. When the other person is not cooperating, ó dẹ̀ ní ìdẹ́lòmíì. Look for a good quality. Má fi pé kí nǹkan léèyàn kan tí nǹkan bá ṣe nǹkan tó ń mí tákàn. No, it doesn't end that way. Wọ́n ní it is tactical issue which only the man decide on the issue, but I will advise him to choose between the first wife and the one that gave birth to him, that gave birth for him. But best advice is for him to look for all the way to love the one that gave birth. God bless you, Mr. Olabisi Michael. Tí ò bá lè, gẹ́gẹ́ bí Madam Mary ṣe sọ, téè tó ti lọ yẹn bá lòun ò ní fẹ́ mọ́, because obìnrin tó jókòó síbi kan fódìdí ọdún 5 tí ò finú soyún débi pé yóò fẹ̀yìn gbọ́mọ pọ̀n, Ọlọ́run lè ti bá a ṣe, because that is another sober reflection. Ẹni tó bóbìnrin gbé fún ọdún 5, tóbìnrin ò lóyún, tó sì bá àwọn obìnrin míì ṣe láàrin ìgbà mélòó táwọn mẹ́tẹ̀ẹ̀ta sì lóyún at once, ẹ ti rí i pé nǹkan kan kọ́ ló ń wrong pẹ̀lú ẹ̀, òun kọ́ ni nǹkan wrong with. Ṣó ti yá báyìí ní ìsìn? Tá a bá máa sọ pé wẹ́ ẹ jẹ́ assume pé ló làwọn ọmọ yẹn, but obìnrin tí ò bímọ fún tó ti lọ yẹn, just like Madam Mary said, she might not want to come back again. Ọlọ́run lè ti ṣe kó náà ti remarry, kó dẹ̀ ti bímọ síbi tó wà. If you listen to that voice note very well, wọ́n ní, "This woman ṣá wàláì, your name is Atayese, talking like an angel that follows mind. God Almighty will continue to enrich you in wisdom." Amen, amen. Mr. Akanda Babatunde, ẹ ṣeun. Are you getting the point? Tí irú woman tó ti lọ yẹn sìn, if the woman is not willing to come back, she might have a reason not to come back. Probably maybe she has remarried gan and she has bímọ. But the reason tẹ́mi fi ń sọ pé kó look for how to reconcile ni pé ṣé yóò tún wá wóbìnrin míì ni? He will keep on defiling women. Don't forget that three people ló lóyún fóun lẹ́nu little time tóun àtẹniyẹn ò sí mọ́ yẹn. And all of this is a lesson fún àwọn ọkùnrin. If you know you have any reason to take a wife or to take another wife, do it rightly. Tọ́rọ́ òun ní ìsìn, ó kàn fẹ́ bá wọn ṣeré ọwọ́ lójú ara ẹ̀ ni. Ọlọ́run gbọ́. Ìgbà yẹn kò lajú dáadáa ńgbà yẹn pẹ́ ni òun ò nífẹ̀ẹ́ rẹ̀. Ó dìgbà tí yẹn lóyún tán ló tó ṣẹ̀ wá mọ̀ pé ó ti bímọ tẹ́lẹ̀ nígbà kan. Èyí tí ò wá bímọ rí gan ló tó ṣẹ̀ wá mọ̀ pé ò nífẹ̀ẹ́. That means that if he has done his assignment very well, he wouldn't have had anything to do with any of those ladies. Wọ́n ní, "How are we sure that the kids belong to him?" That's another salient point. Someone is saying on TikTok pé báwo la ṣe sure pé òun ló làwọn ọmọ yẹn. That's another salient point o. Because somebody you see today, sleep with her today, how sure are you pé kò ti sóyún lára ẹ̀ gan kí wọ́n tún tó sleep with her? Ni mo ṣe sọ pé gbogbo àwọn tó máa ń ṣe illicit sex yẹn, ẹni tó fẹ́ ọ̀ọ́mọ bí bóyá ǹjẹ̀nú ni, ọ̀ọ́mọ bí tó ti já wá, ọ̀ọ́mọ inú kòkò dúdú tẹ́kọ̀ọ́ ẹ funfun fún ẹ ti jáde, bóyá rúmọlẹ̀ ni, bóyá kò lẹ́bí, kò ní family, kò ní ìyá, kò ní bàbá, ó kàn déédéé jump from heaven. Ẹ wo bọ̀dá Kọ́lá tán treat case ẹ̀ ní Àgídìgbò nígbà tí tọ́nà ṣe DNA fọmọ mẹ́rẹ̀ẹ̀rin, kò sí kankan tó jẹ́ ti bọ̀dá nù ọmọ. Ṣé ẹ mọ̀ pé nígbà tí àǹtí yẹn kọ́kọ́ fẹ́ mọ̀ pretend bíi pé bọ̀dá àwọn ò lè ṣe, later tán gbé bọ̀dá yẹn wá Àgídìgbò, ó sọ pé ọjọ́ tó ń rántí hùn ló ń bá àǹtí ń sùn the very first day. Tí ìbá ṣe pé wọ́n gan ò bẹ̀rù orí ara ẹ̀. Unfortunately, first born táǹtí yẹn bí fún kì í sọmọ rẹ̀. That means that the day he met that sister, the sister is already pregnant. You know, if she's a virgin, there is no wahala. But the lady is not a virgin, meaning that probably something might have led to another thing. Bóyá ó ti lóyún. You ìgbà yẹn ni bọ̀dá Kọ́lá tó ṣẹ̀ mọ̀ pé ọjọ́ táwọn pàdé ẹ̀ táwọn bá sùn yẹn, àwọn sábà lórí olóyún olóyún ni. You see, this thing is just a terrible thing that ṣé ẹ rí, téèyàn bá ní ìgbàlà, oore ọ̀fẹ́ tó ga ni. Is a grace tó jẹ́ pé is above, kò sí téèyàn lè fi wé. Because I want to believe that tó bá jẹ́yàn kan tí ẹlòmíì kan wà tí ì ṣe pé bóyá ń kírun, ń lọ ṣọ́ọ̀ṣì, ì ṣe pé ó wà religious, ọkàn wọn caution ara ẹ̀ ni. There are people like that, they are just being careful. Though self-righteousness will not take us anywhere. Righteousness tá a rí nípa fi pé àfàyè wa fún Jésù, òun ni righteousness tó ṣètẹ̀wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ moral, àwọn moralist tán ìfàyè wọn fún Jésù, tó ṣe pé moralist, they depend on self-righteousness wọn. Though personal righteousness wọn ò lè gbé wọn dọ́run, bẹ́ẹ̀ ńgbà míì self-righteousness, right living yẹn, í máa save èèyàn of some problem. Because ẹni tó rí tó sáré bá sùn ní ìsìn, bóyá òkú ni, tàbá ń jànù ọmọ. There was a story tí pastor kan sọ fún mi. Ṣóyé wa? Wọ́n ní máa yẹn, wọ́n láwọn wà lọ́fíìsì ìjọ yẹn ni, that they just carried him. Pé ṣé mo mọ bí time tá a máa ń fọṣọ kó tó di pé washing machine pọ̀ yẹn, tí wọ́n bá dá aṣọ jọ, á wà kó báyìí, á wà kó lọ síbi tá a ti fẹ́ lọ fọṣọ. Wọ́n ní bẹ́ẹ̀ yẹn ṣe máa ń kó àwọn dirty cloth lọ síbi tí wọ́n ti fẹ́ fọ̀ ọ́n. Wọ́n ní bẹ́ẹ̀ náà ṣe gbé, wọ́n gbé máa yẹn wá bá wọn lọ́fíìsì ni. He has become another thing. Aláwọn wá béèrè wípé torí kò sọ̀rọ̀ látànà, Àwọn ṣáà béèrè fún anointing oil, àwọn dà anointing oil sí lára, àwọn ṣe gbogbo ẹ̀. Ló wá ṣẹ̀ wá ṣàlàyé pé ó dà ń pálí àná ó lọ club ni. Ń bọ̀ wá lọ club lánàá, ó wá rí obìnrin kan ní club. Wọ́n ṣàbára wọn ṣe zìnà, wọ́n ṣe yàmàyàmà tán fẹ́ ṣe tán. Ó wá lọ rèé drop girl yẹn sílé. Ilé tó wá lọ rèé drop girl yẹn sí, iwájú gate ilé ni. Ó wá sọ fún pé ilé òun rèé, pé tó bá ti dọ̀la kó wá gbé òun lọ sí campus, pé because òun ní class by 10 a.m., pé kó wá gbé òun. Yẹn náà bá ní à by 8, 8:30 òun ó kúrò nílé, òun ó wàá gbé. Nígbà tó dàárọ̀ ọjọ́ kejì, the man went to that house. Ó wá knock gate yẹn, ó wá dárúkọ ẹ̀ pé lágbájá báyìí lòun béèrè. Ó sọ fún woman kan tó wà níta, àwọn ilé tí wọ́n máa ń yọ ṣọ́ọ̀bù síta, one of the ìyá in the shop ló wá lòun béèrè lágbájá. Ìyẹn bá ní à pé bo ló ti mọ̀? Ah, ó lóun drop ẹ̀ síbí ní alẹ́ àná, bó dẹ̀ wọnú, ó ṣí gate, ó wọlé, pé so dẹ̀ ní kóun wá gbé òun lénìí. Ah, that woman ran inside to go and bring three other women, say, "Come and hear what I'm hearing o." So all those three other women plus the first women, making four, they all came out to come and meet the man that, "Ẹ gbọ́, ta lẹ lẹ́ ń béèrè?" Ló ń béèrè lágbájá. "Ah, you drop her here yesterday." Nobody to, if this thing you are saying is true, go and look after yourself o, because this lady you are talking about, they asked him to describe him, he described him. They said the lady died 5 years ago. True life story, life and die. This one no be second hand story o. That this lady you describe, the correct description for the girl, and unfortunately ilé yẹn ni lady yẹn ń gbé, ilé wọn ni, but ó ti kú láti 5 years ago. The man said, "No, that's not possible. That cannot be possible. Ẹni tóun sì gbé lánàá, tóun dá bí lóun drop ẹ̀ sí kíníkan kíníkan, sọ pé 5 years ago ló ti kú." So the first woman tó kọ́kọ́ bá níwájú ìta, action woman yẹn ò yé, because when the woman said, "You're looking for this one and so person," ìyẹn níbo ló ti mọ̀? Ó ní àwọn pàdé ẹ̀ lánàá, òun dẹ̀ gbé wá bí lánàá. The woman said, "Describe her," and he described her, correct description. Ìgbà yẹn ni action woman yẹn tó ṣe ẹ̀ yé, because the woman just ran inside to go and bring other women pé, ah, bóyá ọ̀tá tó ń gan ti kú, bóyá òkú gbogbo wọn, torí pé kó fi lè ṣọ́ ọ̀pọ̀ sí wà life. He now said that lady died 5 years ago, meaning that she's a ghost. Èmi gan tí wọ́n sọ fún, shock ń sì wà lára mi dè ní the shock of that story, because I don't know how somebody will sleep with ghosts, carry ghost go drop for the front of the house. Bóyá wá di àkúdàáyà lọ club yẹn ni o, àṣà tiẹ̀ mọ̀. Ìgbà tí ó fi délé báyìí, he could not even drive back home. Bóyá ó faint ní o, bóyá kinní kan ní o, àwọn èèyàn náà ṣàṣẹ̀ṣẹ̀ ee wọ́n lákúdàáyà ni. Èèyàn sáà mú wọn, ṣáà rush ẹ̀, wọ́n fa ID card ẹ̀ mọ ibi tó ti ń ṣiṣẹ́, through bí iṣẹ́ ẹ̀ náà ti mọ ilé ẹ̀, because he could not speak, he could not talk. The fact that, or the thought of pé, you slept with ghosts. So the point is, we men that are relating with women randomly, pé o ti robo, pay as you go, problem ni o, honestly. So the point is, bọ̀dá yìí nísìn, when he was having relationship with all those random girls, òun kàn feel pé for the fun of it ni. He didn't have intention pé òun fẹ́ fẹ́ any of them, because I'm very sure tó bá yẹ pé ó ní intention pé òun fẹ́ wọn in mind, ẹni téèyàn fẹ́ fẹ́ tí ì ṣe pé èèyàn fẹ́ bá ṣeré ọwọ́, you will you there are steps you take. Mo understand the fact pé kò easy fún ọkùnrin tó ti ṣèyàwó, tó ti believe pé òun ti pass through stage yẹn in life. Ọlọ́run jẹ́ arógun àpadà sí ìburú. Ẹni tó ti ṣe first degree látàyè nàmí nalẹ̀ káwá ní ó ṣẹ̀ṣẹ̀ lọ enroll nísìn ìtò ti ṣe. In fact, there was a lady when the man should go and have HIV test. There was a lady tó sọ fún mi pé òun fẹ́ padà wá, ó study course kan, she's already a graduate, ó ti serve tipẹ́tipẹ́, ó wá fẹ́ padà wá ṣe another course. So ìgbà tí mo wá try láti bá find out, wọ́n wá ní àfi tó bá máa resume back sí 200 level as direct entry. Mo wá sọ pé, look at that wahala stage téèyàn ti pass through in life. Ẹsẹ̀ mọ wá sáré lọ SLT kan, lecture theatre, test, exam kìíní kan. Àwa tá à ń ṣe research, tá à ń ṣe masters, PhD gan, ọlá wípé kò dàbí undergraduate. You, when you're running doctorate, it is you and your research. Once in a while you see your prof. Stress gan ti fẹ́ ní ayé ọ̀tẹ̀yàn lọ́rùn, ká mọ́ ti sọ pé first degree ẹ mọ̀ wá lọ kíláàsì tó o ti ṣe tẹ́lẹ̀.
But nígbà míì, it is better nígbà tí condition bá ti warrant ẹ̀, because ẹni tó rí tó ọmọ ibi tó ti wá, ọmọ ẹyẹ tó sú ọmọ náà lé wọn, ọmọ bò yóò kú gan ni. Tọ́ wá bá sùn tán, Ọlọ́run tí ẹ̀gbọ́n ṣé tí ṣe pé àwọn obìnrin tí ì ṣe wípé àǹjọ̀nú ń bẹ nínú wọn, ẹnu pé ìkan ti bímọ rí hàn ò lè fẹ́, ìkejì hàn ò ní fẹ́, ìsìn ìṣòro tí àwọn bá ṣe solve nísìn. Ṣé mọ̀ pé yóò wá sọ̀fẹ́bù ju pé ńgbà táwà dé ibi tó pè lé wọn, bó ṣe dọ́fẹ́ nu làbá rí mọ́ òkú. Làbá rí pàǹjọ̀nú àbákúdá yà ni, sincerely. So nígbà tí wọ́n bá àwọn obìnrin yẹn ṣe gbogbo àwọn activities intercourse wọn, he doesn't have marriage in mind. He doesn't have it in mind pé òun fẹ́ fẹ́ wọn. Tó bá jẹ́ wípé wọn mọ wọn ní impression pé èyí jẹ́ iṣẹ́ abẹ́ yìí ṣe zìnà. Mr. Ayọ̀bámi, thank you for the roses. Jẹ́ iṣẹ́ abẹ́ yìí ṣe zìnà, jẹ́ iṣẹ́ abátọ̀ ṣe zìnà. Tó bá jẹ́ pé tó ẹni yìí ti lọ, àfẹ́ra wa mọ́, mo fẹ́ fẹ́ yàwó mi, wọ́n fojú balẹ̀ wá ẹni tó ní wife, tó jẹ́ wife material, tó ní good wife vibes, tán sì nífẹ̀ẹ́. Torí awulẹ̀ ń wí ni, ìfẹ́ ò ṣe é rà lọ́jà. Ọkàn wulẹ̀ dùn yàn ni pé ẹni tó ti bímọ fún ọ yìí, ọ̀nà ò nífẹ̀ẹ́, ó dùn yàn wọnú egun ẹni ẹlẹ́ni tó ti bímọ, tẹ́ ẹ ti wá sọ di single mother, ta ni ó wàá fẹ́? Nevertheless, we can't force him to love her now. We can't force him. Ṣá force ẹ̀ pé dandan lá o gbúdọ̀ nífẹ̀ẹ́ by fire by force, yọkàn dìjà ni. Ẹ wá wo bí Ọlọ́run ṣe ń ṣe ayé. Ẹni tán ti fẹ́ gangan tán nífẹ̀ẹ́ hùn, tí ò bímọ hùn, òun náà wá nífẹ̀ẹ́, ọ̀dọ̀ rẹ̀ wá nífẹ̀ẹ́ wọn wà nísìn. And most of the time, ó máa ń wà amazing where a man's heart or a human's heart is drawn to. Madam Ajike, wọn ló deep. It's very very deep. Bí oníkálukú á mú ẹ̀kọ́ ń bẹ̀. Àtẹ̀yàn tó ti níyàwó ìjà, máàyìn àtìyàwó ẹ̀ ti jà, ẹbí ti bọ́ wọn sọ pé kálukú ọmọ lọ lálàáfíà, àfi ọmọ ìwọ náà mọ́ lọ, àfi ọmọ. Àwọn ọkọ àti àwọn tán sì nífẹ̀ẹ́ ara wọn, wọ́n ti reconcile, wọ́n ti lọ ń padà jọ gbé. Ìgbà tán invite àwọn family yẹn wá sórí program Òru Òmẹ́ni Ọ̀wọ̀, ìní àwọn ẹbí ọkọ wá sọ wípé àlíálí kálukú wọn ti pínyà náà tẹ́lẹ̀, àwọn ò mọ̀gbà kan tó lọ́jọ́ ń gbé padà. Bàbá yẹn wá sọ pé, bàbá Òru Òmẹ́ni Ọ̀wọ̀ yẹn wá sọ pé tọkọ àti àwọn bá parí ìjà, wọn ní láti involve any family, and that is the truth. Pé àwọn tí ẹ ti fẹ́ parí ìjà wa báyìí, a tún ti fẹ́ jọ mọ́ gbé. They don't owe anybody explanation. Tó bá jẹ́ wípé wọn involve àwọn mummy wọn ní ṣé mo pa àwọn African mothers, kò sí ìyá tí ó gbọ́ pé èèyàn kan fìyà jọmọ òun tínú rẹ̀ ó dùn pé àdúrú wà burúkú ìlọ wù sọmọ mi, ọyá ìfẹ́ ọmọ, ìfẹ́ ọmọ mọ́ lọ. But àṣà àtìgbà yẹn, wọ́n ní àwọn mọ̀ nínú ọkàn àwọn pé àwọn sì nífẹ̀ẹ́ rẹ̀. Kákàn tiẹ̀ wá ní ọmọ tí ò bí fún wọn, wọ́n sáà ti rán bíi méjì kan bímọ fún wọn. Bó tiẹ̀ jẹ́ pé bàbá kan sọ ní TikTok ń sìn pé how sure ọ̀pọ̀ ọmọ rẹ̀ náà mọ̀, how are we sure ọ̀pọ̀ ọmọ rẹ̀ náà mọ̀? Bẹ́ẹ̀ tí ẹ̀jẹ̀ àti àkọ́kọ́ assume pò ló náà mọ̀ nà. Tó bá sì lè padà ṣe reconciliation, because I don't want him to still look for another person. How many women ló nìkan wá fẹ́ defile? It's not good enough. All those women carry spirit o. Bible says if you join with an harlot, you become one. Whoever you join with, you become one. Òun làwọn ẹlẹ́sìn máa interpret as monogamy. Anybody tó bá ti join with, join sẹ́rí, becoming one yẹn is talking about sexual intercourse. When you join with somebody, you become one with that person. Even if it is a prostitute, if you join with an harlot, you become one with her. Are you understanding me? So ń bọ̀ bá tún lọ join pẹ̀lẹ́ lòmíì, spirit tí ń gbénú ayé ẹni yẹn kò mọ irú ẹ̀mí tí ń bẹ́ ni ń gbé. Wọ́n bá tún join pẹ̀lú yẹn náà nísìn, bóyá demon nìyẹn tí ọ̀lẹ́mi Ọlọ́run, tí ọ̀bọ̀ ní ìgè, tí ọ̀fà ayé rẹ̀ fún Jésù, bó ni yóò ṣe mọ ọ̀tún yàtọ̀ sósì pé ń tó yẹ kéèyàn ó ṣe àti tí ó yẹ kéèyàn ó ṣe. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ á kọ́ ẹ̀kọ́. Then fún ẹni tí ò tí ì níyàwó àbí tí ò tí ì ní ọkọ, wọ́n lọ rèé ní oyún ẹyẹ. Tó bá ti lóyún ẹyẹ tán, tẹ́ bí sẹ́ni náà yín ọ̀wọ̀ mọ́ ni, Ọlọ́run má jẹ́ orí ìwọ gbàbọ̀dé. Tó bá ti di single mother, wọ́n avoid wọn like a plague ni o. Sincerely, they avoid single mothers like a plague. Bí wọ́n bá avoid the infection ní wọ́n ṣe avoid the single mother, which is not supposed to be. But àárọ̀ ògùn ẹ̀ ṣe, àárọ̀ ògùn ẹ̀ ṣe. Torí mo sọ fún wọn, mo ní ẹ̀yin gan tẹ́ ẹ ti single mother gan lóyún fún yín ẹlẹ́ẹ̀fẹ́, ẹni ẹ ti wá sọ di single mother, ìta wá ní òfin òun, because it's heartbreaking. Ìsìn lọ́wọ́ ẹsẹ̀ mọ̀ pé ẹ̀ nífẹ̀ẹ́ ní ìsìn. It's sad. So ibi tẹ́mi sáà fàdàgbà ètò ọ̀rọ̀ ń sínú Kó tó di pé mo sọ pé tó bá di Friday chat, I will bring it on pé kí a rí public opinion nípa rẹ̀. And by the grace of God, he doesn't sound like somebody who cannot do DNA test. He's blessed. Yes, he is a blessed person. In fact, wọ́n ní sábà máa charge àwọn kan, àwọn ò sanwó ní àwọn ọ̀fẹ́ ń gbàlà lọ́dọ̀ tí a ọ̀fẹ́ ń gbàlà. So he can do DNA for those children. Wọ́n ní nígbà tó lóyún tán. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Madam Ajike, ìgbà tó lóyún tán, ìgbó tiẹ̀ lóyún yẹn mà, wọ́n ń tọ́jú ẹ̀. Ṣóyé wa, wọ́n ń tọ́jú ẹ̀. Ìgbò tó bímọ tán, ṣẹ̀ mọ̀ pé iṣẹ́ wọn kì í ṣe iṣẹ́ kán mọ̀ wà lé, wọ́n mọ̀ travel ni, according to him. So wọ́n ń fowó ránṣẹ́ gbogbo ìgbà tó wà lọ́dọ̀ mummy tara tiẹ̀, ìyẹn mummy girl yẹn. Ìgbà tó yá níyà bínú, kò sí ìyá tí ó tọ́jú ọmọ tọmọ ó ṣe tọmọ di adult tán, tó wà lóyún, tó tún máa gbélé ìyáhùn. Normal normal, the woman is right to have said that the lady should go to her husband's place. Wọ́n wá láwọn lọ rèé gbé sọ́dọ̀ àǹtí àwọn. Ìgbò wá bímọ tán, táwọn jọ ń gbé, táwọn jọ wà, làwọn á tó rí pé àwọn ò fẹ́ràn ẹ̀. Gosh, àwọn tó rí pé àwọn ò nífẹ̀ẹ́, pé àwọn sì tún wá ń gbìyànjú. Màmá àlùtà ẹ̀ra mà, àwọn sì tún wá ń gbìyànjú pé káwọn tiẹ̀ lè nífẹ̀ẹ́ rẹ̀ gan. Àwọn wá rí pé fẹ́ yẹn ò wá. Ṣé wọ́n wá wẹ́ lòmíì lọ ni? Even if we understand the fact wípé he was not looking for a wife when he had relationship with those people, he was just looking for how to ease himself because òun àti ìyàwó ẹ̀ ti jà. You can now see, ẹ wo àṣírí tọ́lọ́run fi union bò láàrin ìjọ ọ̀sẹ̀ mélòó àbóṣù mélòó síra wọn. He has related with three women. Àwọn tó ń report fún wa nìyẹn o, torí pé àwọn eléyìí, ìrìn àjò wọn pẹ̀lú wọn doyún. Ẹ mọ̀ pé èèyàn mẹ́ta náà ló lóyún fáwọn sọ́wọ́ kan, tí ó bá ń ṣe pé kan lọ yọ tiẹ̀ dìndìnrín dín róbó, oyún tó yọ dànù, o mọ̀ bọ́yọ́ ọmọ òun lọ́lọ́run ní yóò gbé ògo ìgbésí ayé tiẹ̀ gan yọ. Èkejì, wọn ló ti bímọ méjì tẹ́lẹ̀ kó tó sọ fún ọ̀pọ̀ lóyún. Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ pé ìyàwó náà, quality ìyàwó náà ń fẹ́ ní time yẹn pé, "Ah, mo ní ìdìyàwó, mo fẹ́ fẹ́ yàwó," he will have done it rightly, he will have done investigation. Irú ètò ṣe pé gbà tó lóyún tán náà tó mọ̀, kò tiẹ̀ ní nǹkan ò ní dà wọ́n pọ̀ rárá. But because pé wọ́n ṣáà fẹ́ ṣe kíákíá wàràwàrà ni, he didn't take his time. Then this other one too, assuming he related with her for some time ni kó tó di pé à ń lóyún, à lóyún ń ṣẹlẹ̀, wọn bá ti rí pé, ah, kẹ́yìn nífẹ̀ẹ́ jàre, you understand? Kálukú ò bá ti mọ́ lọ lálàáfíà, kò ní di pé gbogbo wọn wá lóyún sí ọwọ́ kan mọ́ wọn lọ́wọ́, wọ́n wá fẹ́ padà. Ṣé mọ̀ pé mo máa ń sọ pé àwọn ọkùnrin, àwọn ìyá tó máa ń kọ́ ń fẹ́ yẹn, ọ̀dọ̀ wọn nífẹ̀ẹ́, ọ̀dọ̀ ìyá nífẹ̀ẹ́ ọkùnrin máa wà sincerely, even though wọn bímọ fúnra wọn o, even though àwọn family jà tí odidi family. Èmi kan sọ fún wọn, mo ní nígbà tí ẹ mọ̀ pé nìyẹn nífẹ̀ẹ́, why did you take your life with her to the extent pé àwọn family yín gbéra lọ bá àwọn family wọn pé àfọmọ yín mọ́? What an insult! Ẹ humiliate family ẹ nìyẹn. Gbogbo ìgbà táwọn family, and this is another lesson, gbogbo ẹ̀yin tẹ́ máa ń tẹ̀lé àwọn ọkùnrin àbóbìnrin lọ kọ ara wọn lẹ̀, ẹ tẹ̀lé obìnrin lọ kọ́kọ́ ẹ̀, ẹ tẹ̀lé ọkùnrin lẹ kọ ìyàwó ẹ̀, ẹ mọ̀ bóyá àwọn people yẹn ṣì nífẹ̀ẹ́ ara wọn. Ìbínú tẹ́ ń bí as family, ó ní ọkùnrin yẹn náà ń help yín láti bínú nínú rẹ̀, ó mọ̀ pé ó nífẹ̀ẹ́ ìyàwó òun. Ìbínú tẹ́ ń bí as family, òun lobìnrin yẹn náà support yín pé á lọ kúrò ń bẹ̀, ìfẹ́ mọ́, òun sì nífẹ̀ẹ́ ọkọ rẹ̀. Torí ní ìsìn, is in one way or the other or indirectly blaming his family tán lọ bá kọ ìyàwó ẹ̀ lẹ̀. Ìwọ náà ló sì rè rojọ́ fún ẹ pé ìyàwó rẹ̀ ìwà rí ọ̀dà ẹ̀ like ẹ̀ mọ̀. Tán family fi ní ẹgbẹ́gbẹ́ àfọ́mọ́ yín mọ́ ẹ mọ́ lọ. After ọdún 1 sí 2, torí kó tó di pọ́n tí wọ́n lóyún lóyún gbogbo ẹ̀ kásá ní approximately be less than 2 years, ó wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ó nífẹ̀ẹ́ rẹ̀ ní ẹ̀sìn, which I'm not objecting, because love is natural, you can't manufacture it. Tó bá jẹ́ pọ̀dọ̀ ẹni náà nífẹ̀ẹ́ wọn ṣì wà, he can go back to her, he can go back to her. Ọlọ́run sì lè ṣe é, Ọlọ́run sì lè wá fún ọlọ́mọ ní ìsìn. Irú ìgbà tán jọ gbé pọ̀ fún 5 years tán bímọ tó gbogbo ẹ̀ dàrú, Ọlọ́run lè ní kó rí ọmọ pọmọ wá jayé. Wọ́n ní àwọn aláìní kan ṣe. The problem is that he did not have intention of marrying any one of them. God bless you, Madam Mary Adeola. In fact, orí èèyàn pé torí ẹ̀ mo ṣe máa ń like irú àwọn open chat báyìí. He doesn't Intention of marrying them. God bless you. N tí mò ń sọ gan-an, kò ní marriage lọ́kàn nígbà tó bá wọn relate. Ẹ̀rí kó sọ ẹ bá rí voice note yẹn, ó nígbà tí kankan sọ fún òun pé òun lóyún, òun kàn wò pé àbẹ̀lẹ̀ yìí ṣàwàdà ni, pé àwọn ò believe ẹ̀ because wọn ò ní lọ́kàn pé àwọn fẹ́ fẹ́ wọn. Wọn kàn fẹ́ bá wọn sùn ni, pé nígbà táwọn àtìyàwó àwọn ò sí pọ̀ mọ́, táwọn ò sì lè dúró. Ó ní mo ṣe ń sọ, àwọn tí wọ́n máa ń níyàwó tó máa ń wà burúkú síyàwó wọn, àbáwọn tó máa ń lọ́kọ tó máa ń wà burúkú sọ́kọ wọn yẹn, it is when that person is no more in your life that you will feel their impact. Ṣe mọ̀ pé nígbà èèyàn ẹlòmíì bá lose nǹkan tán ní ètò mọ iye ẹni tí ò marry rí tó jẹ́ sisi, tàbí ọkùnrin tí ò marry rí tó jẹ́ bachelor, òun lè má mind because ó ti mọ bó ṣe ń live self-controlled life way sincerely. Bẹ̀wọ́ tó ti níyàwó rí, tó ti marry rí, tó wá fi pé ìyàwó ìgan kò important, tó wá wà burúkú sí, tó lè lọ, ìgbà yẹn lọ́tọ̀ mọ̀. Ẹ wá dúró coverage tí kìíní yẹn cover. After tí coverage yẹn kúrò ńbẹ̀, you see how many girls he has impregnated within a short period of time. And gẹ́gẹ́ bí bàbá Larry Klein náà ti sọ lórí TikTok ní ìsìn, bóyá ti rojọ́ fún yẹn pé ìyàwó mi kò bímọ ní ẹ ti ṣe kìíní kan, bóyá làwọn yẹn ṣe ra oyún mọ́ lọ́rùn, only God knows. But he can do DNA test. DNA test can do justice to that one. But what we are concerned about him now is that personally, I don't want him to relate with another new girl. I don't want him, because obìnrin mélòó ló fẹ́ wà lọ́wọ́ àwọn ọkùnrin tó ń fẹ́ yàwó méjì gan ní ìsìn gan? Kì í ṣe pé ó ń wù wọ́n, condition ni wọ́n wà rántí ẹ̀ fọ́pọ̀lọpọ̀ wọn. Hello? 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 Do you understand it? So please, ẹ má jẹ́ kí a mọ̀ ẹni bí èèyàn bá ń sunkún, èèyàn máa ń ríran. Sincerely, bí èèyàn bá ń sunkún, èèyàn máa ń ríran náà. If there is any reason for you to take another woman, ẹ má ní intention pé kí n tiẹ̀ rẹ́nìkan tí ń kàn máa fi ṣàyè ibẹ̀. Don't have that intention, because tẹ bá ní intention yẹn, intention ó máa determine irú èèyàn tẹ máa bá pàdé. Just like Mommy Mary Adeola said, he didn't have marriage in mind to have relate with them. Ó kàn fẹ́ bá wọn sùn kó rọra pay as you go ni. Gbogbo wọn ló ń mọ lọ́wọ́. Ẹ ti rí wípé kì í ṣẹni tó máa gbèrè ṣe, kì í ṣẹni tó mọ zìnà ṣe. Torí òun àti ìyàwó ẹ̀ tí wọ́n túká. Torí tó bá jẹ́ ẹni tó ti jíngírí nínú àgbèrè ni, yóò ti sọ fáwọn people yẹn pé ìyìn lóyún o, ìyìn fóyún. Èyí tí ń tán gbóyún wá tí ń gbà, tán gbóyún wá tí ń gbà, tó kàn lóun ò ní fi òun ó gbọmọ ni, yóò ti yá bù wọn pé tètè mọ́ bá tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ ọlá wípé ẹni tójú ọmọ ti pọ́n náà, tójú ọmọ ti pọ́n, tó ṣe pé bóyá bí ọdún 5 lòun àti ìyàwó rẹ̀ ò ti bímọ. Èyí tó wá gbàjà lẹ́nìkan tó lòun lóyún fún un, ṣe mọ̀ wípé yóò fẹ́ grab copy ẹ̀ ni. Bẹ́ẹ̀ ẹ̀kọ́ tí ń bẹ ńbẹ̀ ni pé if life happens, because life máa ń happen sí èèyàn, tí ìṣòro bá ń tẹ́ èèyàn fọkàn sí, tí life bá happen sí ẹ as ọkùnrin tó feel pé o ní ìdí láti fẹ́ yàwó, do it rightly. Fojú balẹ̀ wẹ́ni tó ní good wife mat, tó jẹ́ good wife material. Torí ẹ lóyún fún mi tán, mo tó wá ṣẹ̀rí pé n ò nífẹ̀ẹ́. Medicine after death ni n ò campaign after election, kò lè work o. Torí ìtọ́ lóò nífẹ̀ẹ́ yìí nísìn, tọmọbìnrin bá gbọ́, òun náà ní family, àwọn family ẹ̀ ọ́n náà ro tán mọ́ Ọlọ́run ni. I'm telling you. Tó wà lè mọ̀ sọ wípé kí létò náà sáré lóyún gbà tí wọn ò tí ì fẹ́, wàhálà àti ẹ̀sìn nìyẹn. So yà báyìí ní ẹ̀sìn. But if eventually at the long run tó bá padà wá dálẹ̀ lẹ̀ náà, òun náà ni ó di single mother tí ó tún mọ̀ wẹ́n tí ó fẹ́ pẹ̀lú ọmọ. Whereby bọ̀dá nǹkan ò fẹ́ sí kó lóun ò lè fẹ́ single mother. Ẹni tó ti wá sọ di single mother, táwa ni kó fẹ́ òun nígbà tí wọ́n gan ò lè fẹ́ ẹni tó ti bímọ méjì tó bí kẹta fún wọn. That is life. Torí ẹ̀ lóníkálùkù kó lórí dorí ẹ̀ mọ̀. Ẹni tí ó bá tí ì fi ọ, wọ́n lè lóyún ẹyẹ kankan o. Tó bá fi ọ ná. Bó bá tiẹ̀ wá tọrọ rẹ tó fi ọ tán, tó wá bẹ̀rẹ̀ sí í hùwà tí kò ṣe pé kinní, ọ mọ̀ wípé ọ fẹ́ ọ ní sùlọ́kà ni. Torí ayé ó sọ fún ọ pé nígbà tí ó ti fi ọ náà, kíní ìwọ náà ṣe ní tí ọ̀dà sí pẹ̀lú rẹ̀. So please, then just like Mommy Mary Adeola said, wọ́n ní the problem is that he does not have intention of marriage. Tó bá yẹ pé ó ní intention of marrying them ni, kò kí ń sàwọn ló máa tiẹ̀ bá ṣe anything. So self-control is a requirement for a good living. If by any reason we have the reason to either take another woman or whatever, don't have intention of pé mo ṣe afẹ́, mo fẹ́ kó fà, Kò sóbò ọ̀fà kankan o. Bí wọ́n bá wo ẹ fà ń wófò ní ìfà ń fani lápò ya. I'm telling you, do it rightly. Lọ rèé tọrọ rẹ̀ wábi tó ti orísun kan ni ó ti jáde, ẹ̀kan ni wọ́n ní máa bí wá wọn lọ kó o mọ ibi tó ti wá kábẹ́rẹ́ rẹ̀ olókùn dì. So mò ń sọ pé ó lè mọ easy fọkùnrin, ẹni tó ti dọ̀bálẹ̀, tó ti lọ fẹ́yàwó láti bóyá bíi 10 years ago, tó ti wò pé òun ti parí stage yẹn. Ni mo ṣe ṣàpẹẹrẹ lady tó lóun padà bọ̀ wá ṣe first degree. Mo ní ìtọ́ ti ṣe tó ti tẹ̀ mọ́lẹ̀ yanyan. Ta ló fún mi ní TikTok yìí? Olúwa ní fi mí ṣe on God. Ẹ ṣé, mo dúpẹ́, thank you. Tó ti pass through stage yẹn, irú èmi ní ìsìn kan wá ní ìṣẹ̀ṣẹ̀ mọ́ ṣe wàhálà masters tí mo ti ṣe tipẹ́tipẹ́. Èmi àfi téèyàn, even if I want to run another masters or another PhD, I will do it in another field ni. Bírú wàhálà yẹn mi lè ṣe mọ́, kò easy fa. Ọkùnrin tó ti wá lọ dọ̀bálẹ̀ láti 10, 5 years ago, tó ti fẹ́yàwó, tó ti believe pé stage yẹn òun ti pass through ẹ̀, òun ti tẹ̀ mọ́lẹ̀, òun ti overcome stage yẹn in life, tó tún wá need láti tún padà, bí ìgbà tí wọ́n bá ní kéèyàn repeat class. Ta ló fún mi rọ́ṣà? Ah, Olúwa ní fi mí ṣe náà ní ẹ kù náwó mà. God bless you. Ṣóyè wa, stage tó ti pass through in life, tó ti kò easy fa, especially ọkùnrin tí ò like easy náà, tí ò like ìrìn àrè. But nígbà míì, some things are not, they are necessary. Obìnrin tó bá sì ti ní ohun òrèlé yín, ẹ má wà lé òun, ó ti mọ̀ pé yín ò ní kàn ṣe. Ayé tá a sì wà ní ìsìn, wọ́n fẹ́ mọ́ sóbìnrin tí ẹ fẹ́ fẹ́ ní correct way tí ó lóun ò ṣe nígbà tí ṣe pé ó fẹ́ mọ rìnrìn àrè ni. But ẹni tí ìwọ gan ò ní intention pé o fẹ́ fẹ́, n tó yẹ kó fi síwájú ló fi kẹ́yìn, because as far as I'm concerned, n tó yẹ wọ́n fi síwájú ló ṣẹ̀ṣẹ̀ fi kẹ́yìn sí. Ẹni tó ti ṣẹ̀ṣẹ̀ bímọ tán fún yín lẹ́tọ́ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹ̀ nífẹ̀ẹ́, which is the fourth woman. Ta ló wá jọ fẹjọ́ mọ́ gbé tí n bá ní ẹkún wá lòmí lọ nísìnyí? You keep defiling women. Kí ni kó máa jẹ́ ìrètí àwọn tẹ́ ti fi lẹ̀lẹ̀ èyí tí ò bímọ fún yín yẹn? Thank God you guys were not divorced. Wọn wà officially divorced. You can go and reconcile. Ọlọ́run sì bá yín ṣe, ọ̀dọ̀ rẹ̀ nífẹ̀ẹ́ yín wà, òun lẹ́lẹ́ nífẹ̀ẹ́. It is as simple as alphabet. Tóònà ẹnìkan sọ pé tẹ́ni yẹn ò bá fẹ́ fẹ́ mọ́ ńkọ́? Tí ó bá wá fẹ́ fẹ́ mọ́, that's another thing. Even tẹ́ni yẹn ò bá fẹ́ mọ́, probably bóyá àǹtí yẹn náà ti ní ọkọ míì, ó sì ti wá rọ́mọ bí ń bẹ̀, ọkàn rẹ̀ ti balẹ̀ pé òun ti rọ́mọ bí níbi tuntun tó ń wá yìí nísìn, òun ò lè padà sí ọ̀dọ̀ ọkọ àkọ́kọ́ òun mọ́. Ẹ wàá mọ̀ pé ìyẹn ti clear. Ẹ wàá mú kan nù tó bímọ fún yín. Yes now, there is no, you see, at times a máa ń wá smooth smooth ride in life. Ọlọ́run nìkan ni ló ní smooth ride lọ́wọ́ o. Nobody has smooth ride tó yẹ pé kò sí challenges kankan. Ọfẹ́ mọ̀ sí Ọlọ́run nìkan ní 100%. Èmi ò lè sọ pé ó yẹ tó wẹ́lòmíì lẹ́lẹ́kẹ̀lò. Àwọn tẹ́ ń filẹ̀ yìí, àwọn kan náà bí wọn, wọ́n lẹ́lẹ́dàá tiwọn. Tí ọ̀bá wá rí pé òun ò nífẹ̀ẹ́ yìí, èyí tó ti bímọ méjì tẹ́lẹ̀ tó ní ọ̀jẹ̀wọ́ fóun, tó bá lè fẹ́ yẹn kan lágrímẹ́ǹtì pé tó ọmọ méjì tó tẹ́lẹ̀ àwọn tán bá sì ń bá àwọn ò ní sí lọ́rùn tèmi, torí wọ́n lọ fẹ́ rò pọ̀ dóhun, ó ti di ńlá mọ́ ọ ọ̀tọ̀ nu. Bó bá sì ṣe pé yóò work, èyí tó yọyún fún ẹjọ́ sí kán lè fẹ́ yun, ṣùgbọ́n pé wọ́n tún fẹ́ já láìlọ́run another obìnrin, wọ́n tún fẹ́ tún lọ wá fresh owó obìnrin míì. Ẹmọ tí ó tún ṣẹlẹ̀ láàrin àwọn àtìyẹn náà tán tún láwọn ò tún fẹ́ yẹn mọ́. Mélòó náà ní oró kan wá fẹ́ ṣe? Wọ́n ní ẹ̀kọ́ ńlá ni fún àwa obìnrin, ẹ̀kọ́ ńlá ni, ẹ̀kọ́ ńlá gidi. Àwọn obìnrin yẹn náà dẹ̀ mọ̀ pé ó wà desperate, iná ṣe ń foyún dè é mọ́lẹ̀. It is a big lesson. O ò lè foyún de ọkùnrin kankan mọ́lẹ̀. Tí ó bá ti nífẹ̀ẹ́, kò nífẹ̀ẹ́ nù. Live and direct. You can't manufacture love, because lady tó bímọ fún tí ò bímọ rí nísìn, tó ṣẹ̀ṣẹ̀ bí first born fún báyìí nísìn, wọn sọ wípé ó hùwà burúkú kankan nígbà tó lọ gbọ́dọ̀ àǹtí ẹ̀ náà. I'm telling you, tí ìbá ṣe pé kọ́lọ́hun kọ́lọ́hun ṣàánú èèyàn náà, ìwọ obìnrin tó jíǹjì orí ẹ ní ìgbésí ayé rẹ, tó wá ń lóyún, tó lọ ń gbọ́dọ̀ àǹtí kan, tó wá ń lọ ń gbélé yín, tó ń fi ọ́ há kiri. Don't you have a life on your own? Personally, I believe that nǹkan téèyàn ò bá tí ì lágbára rẹ̀, Probably èèyàn ò tí ì jàjẹsẹ́kù ẹ̀, kò yẹ kí èèyàn ó wulẹ̀ débẹ̀ rárá. When it comes to responsibility, if you cannot be responsible, if you cannot be responsible for a child as obìnrin gan, don't bother to have that child. Anything can happen o. Oh, fine, it's good to have a responsible man, husband or whatever, but nígbà míì àwọn challenges míì máa ń ṣẹlẹ̀ tó máa fa distraction, tó jẹ́ pé bóyá àwọn expenses tẹ́ni yẹn náà ò fọkàn sí tẹ́lẹ̀ kó máa ṣẹlẹ̀ to just happen, tó lè mọ́ fún lórí ọ̀fẹ́ àti ṣe bí ṣe ń ṣe tẹ́lẹ̀. So ibo ló fẹ́ yà sí? Irú èmi báyìí, nǹkan tágbára mi ò bá ká mi ní ṣe. If I know say tí gbogbo ẹ̀ bá dá wáíwáí, ìyìn ní bẹ̀rẹ̀ gbé nǹkan yẹn kí n dẹ̀ wà responsible, I will not bother put my hand in it. Wọ́n ní maybe the man get money. I said the way he talks, he's not poor. He's not a poor man. Yes, I don't know the level tọ́lọ́run fi bless ẹ̀, because he is above average. Ọlọ́run ó wà okay. The man is very okay, very much okay. Bóyá ni gbogbo wọn fi ń lóyún fún un pẹ́pẹ́pẹ́, pé táwọn bá lóyún yóò kàn fẹ́ àwọn ni. Fẹlá Aníkúlápó. Ẹ jọ̀ọ́, I like the way tó fi wà sincere to himself. He's very very sincere. Pé ẹni yìí àwọn ò nífẹ̀ẹ́. Èyí tí ò bímọ fáwọn táwọn fẹ́ wọn. Ṣé ẹ mọ̀ àwọn ọkùnrin, mo ti sọ̀rọ̀ rí lórí pre-recorded video mi. Treasured love of their life, ọ̀dọ̀ àwọn first woman tó ń fẹ́ yẹn, ìní máa wà. Even kóbìnrin yẹn má bímọ, kó bí àlàáfíà, kó máa ṣì wùwà burúkú, kó sì máa lagi mọ́ wọn lórí. Ìfẹ́ yẹn máa ń wà níbẹ̀ yẹn fáwọn ọkùnrin tán bá serious. Bẹ́ẹ̀ nígbà tí circumstance, frustration, àbáwọn situation kan tó ga jẹ̀mí wọn lọ tó bá ṣe wọ́n, ìní wọ́n fi máa ń wá míì lọ. But ìfẹ́ síbẹ̀síbẹ̀ yẹn, ibi ọ̀dọ̀ àwọn obìnrin onímọ̀ wà. Madam Ajike wọ́n ní 100% honestly. Wọ́n ní àfi kí Ọlọ́run kó wa yọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ibẹ̀ lọ́bẹ̀ nífẹ̀ẹ́ wọn máa ń wà. Torí ẹ̀, ẹ rí àwọn ọkùnrin tó ṣe wípé zìnà ni wọ́n ń ṣe, tí wọ́n ń ṣe ìṣekúṣe. Wọ́n á fẹ́ ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún. Ńgbà bọ́ wá rí pé àwọn ti ná gbára náà gbòòrò tó bọ́ wá di old age. Ìyáálé wọn tí wọ́n ní ọ̀dà ń jọ́ síhùn, ọdún ìyáálé nìyẹn máa fàdà gbé ètò rọ̀ sí. Ọlọ́run gbọ́ ni mo ṣe sọ pé tán bá fẹ́ ẹ̀ṣì kejì, fẹ́ ẹ̀ṣì kẹta, fọwọ́ ẹ̀ síbi tọ́wọ́ ń gbé. Má kọjá àyè, má sọ̀sọ́kúsọ, má fẹnu wa rough. I'm telling you, because kì í ṣe pé wọ́n dìídì pé ìfẹ́ yẹn dìídì jìnnà pé kìíní frustration tó ń rí lára àwọn ibi àkọ́kọ́ tán fẹ́ yẹn, òun ló gbé wọn wá sọ́dọ̀ rẹ̀. No be say tọ́nà bá lè bá wọn ṣe, tán bá lè rí ìyẹn resolve ni, they will just pack you somewhere. Yes, because there is a gap tó bá wọn fill ní time yẹn. Even tó bá fẹ́ correctly, tó fẹ́ ní ṣùlọ́kà gan, mí ní wọn kí nífẹ̀ẹ́ second and third o. The condition ní mọ̀fà ẹni tó ti fẹ́ láàárọ̀ ọjọ́ wọn yẹn, wọ́n ti utilize the larger part of their love life for that person. Even widower míì tíyàwó ẹ̀ kú gan, e máa find it difficult láti nífẹ̀ẹ́ obìnrin míì tó bá wà sincere, tífẹ̀ẹ́ sì wà láàárín wọn àti first wife yẹn, kì í fi bẹ́ẹ̀ easy. Torí ẹ̀ tọkùnrin bá fẹ́yàwó míì, tí ìyáálé tó ti ní nílé tẹ́lẹ̀ yẹn tó bá change, bóyá ìyáálé yẹn ní wùwà burúkú tí ò ṣe dáadáa tó fi fẹ́yàwó míì, táwọn ìyáálé yẹn bá ti gbé wà áńgẹ́lì wọ̀, most of the time àwọn ọkùnrin yẹn á padà sọ́dọ̀ wọn. Í máa ṣẹlẹ̀ severally. Àìmọye àwọn tán ti through situation yẹn tán ti di single mother, tó ṣe pé ọkọ fẹ́ wọn sì kejì, ìyáálé wá gbé wà áńgẹ́lì wọ̀. No, unfortunately fọkùnrin, ìyáálé tó gbé wà áńgẹ́lì wọ̀ yẹn, ó sì máa fìyà jẹ o. Tó o bá fẹ́ yàwó míì, tí ìyáálé ẹ wá mọ̀ by any reason, tó wá gbé wà gidi wọ̀, tó wá lé ìyàwó míì ń lọ, ìyà pọ̀ fẹ́ yàwó kejì náà ló sì jẹ o. In fact, ìyà yẹn máa multiply, because reason tí ó fi multiply ni pé ìyàwó kejì tó o fẹ́ tán torí ẹ̀ fìyà jẹ ọ́, o ti lé lọ already. Tó bá yẹ pé ò tí ì lé lọ ni, tí wọ́n bá fi gbígbọ́ ọ lórí bí, yọ̀bọ̀ fi rub wọ ní ọ̀dọ̀ tiẹ̀. But unfortunately, ẹni tí wọ́n bá fi rub wọ, o ti lé lọ. So wọ́n bá fi gbígbọ́ lórí, nobody will help you to fi rub sí igi tí wọ́n fi gbọ́ ọ lórí. Are you understanding me? Kó tó di pé mo ti bẹ̀rẹ̀ all this, à ń ṣiṣẹ́ nípa all the social media things yìí ni mo ti rí irú àwọn cases bá ń rí. Tán ìyá tí wọ́n dáríjì bàbá, tí wọ́n ń fìyà jẹ bàbá. Tó ṣe pé ńgbà bá máa gbọ́, wọ́n lè ní bàbá ní girlfriend kan láyé ìgbà kan. Náà ni wọ́n tí ẹ̀ sàn girlfriend ń wo. Ẹ máa Béèrè pé ẹ ṣe àwọn girlfriend ń ṣe bàbá yìí sì ń fi hàn dì sí ni wọ́n ní wọ́n ń fi hàn mọ́. Ẹ̀mí lọ́wọ́ dé tán ìdáríjì láti bí 20 ọdún, 30 oṣù, wọn ìlẹ́mìí ìdáríjì fún yẹn. The only thing mo wá sọ wípé àwọn cases yẹn, mo wá máa ní kí daddy gan mọ̀ gan kọ́ mọ̀ wà léyàwó gan ló ń gbà náà, because kò sí ìyàtọ̀ kún lé lọ náà, ìyáálé yìí sí fìyà jẹ wọ́n. Kí wá láǹfààní pátápátá làkọ́ fọ́jú kùnbọ̀kùnbọ̀ làdẹ́tẹ̀ ojú àfọ́fọ̀ tán ìjà ní ìdálẹ̀. Ẹni ọ̀fẹ́ fẹ́ kúkú fẹ́ yányán kọ́ mọ̀ pọ̀ fẹ́. Bí wọ́n bá frustrate ẹ̀ mọ́ torí ẹ̀ lé lọ, bí wọ́n bá gbé wa áńgẹ́lì wọ̀ mọ́ torí ẹ̀ lé nítorí tọrọ padà jìyà pọ̀ fẹ́ yàwó náà lọ́wọ́ jẹ séèmù náà ni. Ọ̀rẹ́ mi, Sister Ṣọlá, it is well with you. Bóò ni, bóò ni, bóò ni journey sóyí abáyé ní ìsìn ní tí mò ń sọ gan-an nù. So lórí bọ̀dà tí a treat case wọn, ẹ̀kọ́ ńlá lẹ́yìn ọ̀rọ̀ ń jẹ́ fún wa. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ìwọ tó bá mọ̀ pé oníyàwó lọ́kọ, wọ́n lọ rè rojọ́ ọkọ rẹ fẹ́ bí, wọ́n lọ rè rojọ́ ìyàwó rẹ fẹ́ bí. Sonísà náà gbà wọ̀ bá ti dáríjì nínú ẹ̀mí rẹ tó o ti forgive ẹ̀yàn yàn tẹ́ ẹ ti jọ ń béèrè àníyàn yín lọ, àwọn family ò ní tí forgive ẹ̀. Dẹ ẹ̀yin family náà tẹ́ máa ń sáré pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ mò ń lè bá kẹ́rù ẹ̀ kúrò ńbẹ̀, ẹ̀ kàn fọmọ mi mọ́, ọmọ mi ọ̀fẹ́ mọ́, àárẹ̀ lé wọn, àárẹ̀ sọ pé àfẹ́ mọ́ wọn mọ́. Ṣé ẹ ti rí báyìí ní ìsìn pé gbogbo ọ̀tá ń tẹ̀lé tẹ́ ní kó lé rẹ̀ mọ́fẹ́ mọ́? Ṣé ẹ rí kí ẹ nífẹ̀ẹ́ ara wọn? Ẹ kàn dára yín láàmú ni. Irú èmi báyìí mi ìdásọ́rọ̀ èèyàn méjì tí wọ́n gbé ń fẹ́ra wọn, torí mo ti mọ̀ pé wọ́n kàn ń tàn yín jẹ ni, wọ́n padà dóra wọn gbẹ̀yìn náà ni. Ìwọ tó dá sọ̀rọ̀ báyìí ni wọ́n á forí ẹ̀ fọ́ àgbọn. Mo sọ fún yín pé sẹ́sà múra lèmi ń sọ, èmi ò sọ̀rọ̀ marriage, agbára tèmi ò gbé ń tọ́pọ̀ tó bá wọn. Ìyẹn fún number two. Number three ni pé ìwọ tí ọba náà pé ayé sún ọkàn gidi, ọ̀fẹ́ fẹ́ yàwó mi àbò ní ìdí obìnrin mi, wọ́n wulẹ̀ wá òbò, ìyàwó ni kọ́ ọ wá. Ṣé ẹ rí tí wọ́n ń san ọkùnrin ni pé short cut náà máa wá, wọ́n wá short cut káàkán gbẹ̀ nìkan tán kàn máa dóran. Ọlọ́run jà yé ẹ̀rún, Ọlọ́run bá ń gbọ́, because ọkàn máa rẹ̀sùn dànù bú ni. Owó tó ọmọ náà ọmọ waste ẹ̀ ni. Unfortunately, that lady will not be committed to you. It's just like it's something that I told a person, one of my fans tó ń wà ní Dubai recently. Ẹ àwọn ti lọ́mọ kan tó ń fẹ́. Mo ní ẹjẹ́ sọ́ra yín. Mo ní ṣe mọ̀ pé kì í sẹ́yìn nìkan ní ọmọ fẹ́, because you are not committed to her now, and she's a young lady. According to you, kò má rí rí àwa wà faithful sẹ́yìn tó mọ̀ pé yín ní family tẹ̀yìn. She can never be faithful to you. Yes, one of the problem, the trouble that any lady can do to herself is to be faithful to a married man. Tí ìsèpọ̀ fẹ́ ẹ, wàá wá faithful, wàá wá pé 45 years, tó bá yá wàá wọ menopause, ìwọ ò ní ní family tiẹ̀. Kò lè fẹ́yìn nìkan because ẹ fẹ́ ẹ wà commit, ẹ wà committed. Yóò wé another relationship kó náà lè ní home tara tiẹ̀, kó náà lè ní family of her own. Ó dẹ̀ máa run relationship yẹn for as many times títí tí wọ́n fi agree láti fẹ́ra wọn. Zina tó ń bá yín ṣe yẹn gan, ó show pé she's not a she she she's not even she's not born again. Ẹ̀ẹ́dẹ̀ bá dámọ̀ràn, kò sámọ̀ràn pé fẹ́ra yín lé lára yín, ẹ̀ mọ́lé wọn, ẹ̀ dáná. Bó bá ṣe ń fẹ́ ní ọmọ fẹ́ lòmíì nà. Ìyẹn fún wọn ọkùnrin tó o bá ti mọ̀ wípé o ti nágbára, o ti ṣe gbogbo akitiyan tó o lè ṣe, the next thing for you is you need another woman. Ìyàwó ni kó o wá wẹ́ni tó ní wife material quality. Tó bá ready láti fẹ́ èèyàn tó ti níyàwó rí, sọ mọ̀ pé ó tún wọnú ara wọn. Torí irú bọ̀dá ìní ìsìn, tó bá ṣe pé ìyàwó mi ní wá, ọ̀rọ̀ ayé ẹ̀ pẹ̀lú ìyàwó mi yẹn, ó máa gba èrò gidi, ó máa gbèrò, because ìwọ tó ti níyàwó rí, ẹni ilé fẹ́ ọtọ́ kó bímọ kìíní bí kejì, kó o níwà àtìyàwó ẹ̀ ti ṣe ń jì í, oníyàwó ẹ̀ ti yíwà padà. Àìmọye irú ẹ̀ tó bímọ tán tí ó níyàwó òun ti ṣe ń jì, ó ti yíwà padà, òun fẹ́ padà ọ̀dọ̀ rẹ̀. Ẹni ẹlẹ́ni ó wà mọ́ gbégbé ayé single mother. Tọ́ ọ bá ti wí fún un láti day one, òun náà ti bọ́kú lọ. Yòó ní ọmọ tó sàtọ̀ tó fi fẹ́yàn tó ti níyàwó rí. Tó bá dọ̀la, tó bá jí tó níyàwó ẹ̀ yíwà padà, òun padà ọ̀dọ̀ rẹ̀, kò ní ní là. Nọ́mbà fẹ́ ní èsì nọ́mbà túláàsì wọ̀ fún ìtẹ̀lọ́rùn dodo ń dájí ara. Tó bá wọ̀ fẹ́ ìyàwó correctly, ṣùgbọ́n lè wò pé èmi náà ti róbìnrin kan ní ìsìn tá a jọ ń ṣàyè bẹ̀. Ọlọ́run má jẹ́ o kó infection. Níwọ̀ ọkùnrin tó bá mọ̀ pé you have the reason to have another woman, look for a good wife material.
Tó fẹ́ ìyẹn fọkùnrin. Ìwọ obìnrin náà rèé, téèyàn ò tí ì fi ọ tó rèé lóyún. Ogun èṣù ò ní borí wa o. Mọ̀yán o. Ogun èṣù ò ní borí wa o. Àwọn míì ṣe tó work fún wọn, but sometimes ó lè má work o. O lè lóyún tán kí ìyẹn sọ fún ẹ pé ìyàwó òun ti yíwà padà. O lè lóyún tán kó má fi ọmọ gan. Pé ò pé kí ni tóun wá kiri, àlẹ́ àlẹ́ ẹni tóun kúkú fẹ́ náà, tóun fi gbogbo òfẹ́ ayé òun fẹ́, ó padà bá ayé òun jẹ́ náà ni. Same náà kíní ìjà rẹ̀ tó sì di pé ó ti lóyún. What most àwọn ọkùnrin máa ń ṣe ni pé wọ́n máa ń fọn single mother ń ṣe àyè ibẹ̀ tí ilé bá dá ni. Ó kúkú ti bímọ fún mi. Ń làwọn ọkùnrin míì ṣe fẹ́ fẹ́ single mother torí wọ́n mọ̀ wípé baby papa yẹn ó sì lè wá máa bá sùn. Tó bá sì fẹ́ bá sùn, ó sì lè bá sùn. So please, obìnrin, our life is very very fragile. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má jẹ́ kí anybody sweet talk yín pé o wá lọ dóko èèyàn kan, o wá lóyún fún un. Dandan ni kó o lóyún ni. Nígbà tí ò fi ọ. Ẹni ó fi ọ gan ní sùlọ́kà gan tó dáná gan, ó tí ì mọwọ́ tí ó yọ ni. Ábọ̀sì nítorí tí òkú tọrọ rẹ lọ́wọ́ ń pa. Kò mọ ibi tó ń gbé, kò mọ ẹyẹ tó sú ọkọ̀ kọ̀ọ̀kan. Nígbà bá ti ní jò lọ́wọ́ lé wa, ẹni ọ̀wọ́n bínú tí ọ̀wọ́n bọ́ ọjà. Please, this case is a very pathetic one and it's sad, it's painful. Ẹni tí ò bímọ rí, tẹ́ tí wá, tó ti wá bímọ àkọ́kọ́ fún yín nísìnyí, tẹ́ wá ẹsẹ̀ lẹ́ẹ̀ like ẹ̀. I felt for that girl. Táwa ni kó fẹ́ nígbà tẹ́ni tó bímọ rí gan bí tó lóyún fún yín tẹ́ lẹ́yìn ò lè fẹ́, ẹ̀yin gangan fúnra yín, you cannot fẹ́ ẹni tó bímọ. Ẹni tó ti wá bímọ fún yín tẹ́ ti sọ di single mother tí ò sì bímọ rí, táwa ni kó fẹ́ nísìn? Ẹ ti wá sọ di tòkunbọ̀. Ẹ máa lọ́mọ bíbí ìsàrùn, ọmọ bíbí ìsàrùn, but how do people treat single mothers out there? Please don't allow anybody to turn you to a single mother o. It's not easy for them. Àlẹ́ mi réyàn kan, àjọ serve ní àjọ ṣèjọba ni. Wọ́n wá sọ fún mi wípé lady kan ó bímọ fún àwọn, pé ṣùgbọ́n ní àwọn ò lè fẹ́. Mo ní kí ló dé? Aláwọn ò lè fẹ́ single mother. Mo ní à, ṣó ti bímọ tẹ́lẹ̀ kó tó bímọ fún yín ni? Wọ́n ní rárá. Ẹ mo ní ṣe bọ́ ọmọ yín náà ló bí tó fi di single mother? Àwọn ní ṣe bí ńgbà tó ti bímọ àwọn àti ò sí pọ̀ nìyẹn. Ó lẹ́yìn ọkùnrin yìí, ẹ̀ mọ̀ tí ẹ wà selfish o. Ẹbẹ́ yìí náà lẹ́lẹ́ lè fẹ́ tó fi lọ àtọ̀hún àtọmọ ẹ̀ lọ́wọ́. Ẹ wá sọ nísìnyí pé ẹ̀yin ò lè fẹ́ nítorí single mother ni. Bó ṣe jẹ́ single mother yẹn, ṣé bọ́mọ yín náà ló bí tó fi di single mother? Tó bá wá jẹ́ pé ẹ fẹ́ sílé tó bímọ àkọ́kọ́, kó tó di pé yóò bímọ ẹ̀kejì yẹn náà, ṣe bí ó ti bímọ, ṣe bí single mother náà ní ẹni ọbẹ̀, ṣe bí inú ilé àwọn ni ó máa gbé ńgbà yẹn. Ṣé bẹ́yìn náà lẹ́lẹ́ẹ̀lẹ́ fẹ́ tí ò fi gbénú ilé yín? Abirù confusionist wo gan lẹ́yìn ọkùnrin gan fẹ́ dálẹ̀ gan báyìí? Confusion lẹ́ ń dálẹ̀, you are set of confusionist. Èèyàn bímọ fún yín, kò bímọ rí o, ọmọ àkọ́kọ́ tó bí láyé ẹ̀yin ló bí fún. Ẹ wá lẹ́lẹ̀ fẹ́, ó wá lọ, ó lọ move on pẹ̀lú life ẹ̀. Ẹ wá ní ẹ, mo wá ní òkè ẹ lọ fẹ́ yẹn, ẹ wá lẹ́yìn ò lè fẹ́ torí single mother ni. Ṣé bọ́mọ yín náà ló bí? Ṣó ti bímọ fẹ́ lòmíì tẹ́lẹ̀ kó tó pàdé yín ni? Àbí lẹ́yìn ìgbà tó ti bímọ fún yín, ṣó tún ti bímọ fẹ́ yàn míì? Ẹ wá ní ẹ time tí ò fi sí lọ́dọ̀ yín o, ẹ̀yin ò mọ àwọn tó ti bá pàdé. This is a big lesson for obìnrin. Ó wá lọ lóyún ẹyẹ kan, Ọlọ́run ìjà yé ẹrún. Ẹni ó wá tọrọ rẹ gan sùn lọ́kàtọ̀ fi ọgán ọ̀tí ìmọ̀tún tí ó fi ọ̀pá nínú ìrìn àjò ayé. Á bọ̀sibọ́sí tó ṣe pé ẹ ti ẹ̀rọ mi sí náà ni. So irú èyí báyìí ní ìsìn, ẹni tí ó bá kẹ́kọ̀ọ́ nù yìí, oore ọ̀fẹ́ Jésù nìkan ló kù fún tí ó fi gbọ́n.
Tó o bá kọ̀ olóòní ralẹ̀ mọ́ torí báyìí ká lù ọ́ ní jìbìtì. Bẹ́ẹ̀ kọ́ lórí nílé iṣẹ́ Landnext Homes and Properties. Kò sí dààmú ajagunbalẹ̀, kò sì sí mọ̀lẹ́bí tí wọ́n máa dún màhúrú màhúrú. Ìwádìí tó pé ti wà lórí ilẹ̀ tí wọ́n ń ta o. Àwọn àyè wọ̀nyí nílẹ̀ wà lọ́wọ́lọ́wọ́: Rayon Residence Extension, Ìdó Ológun Ẹrú area, off Ìdó Èrúwà Road, Ìdó Ìbàdàn. Kò jìnnà sí Ìdó Local Government Secretariat, Ìdó Market àti FRSC office, Ládòkè Akíntọ́lá train station àti Lárúlógún Ọjọ́ Ìbàdàn. Kò jìnnà sí Ọjọ́ bus terminal, Ọjọ́ Army Barrack àti IIT Ìbàdàn. Ilẹ̀ wà ní London Road, Odò Rágùsì, Ẹ̀pẹ́, Lagos. Òun ò jìnnà sí Lagos Film City àti Lekki International Airport, Bobia City, Òmù Ẹ̀pẹ́, lójúnà Òmù Ẹ̀pẹ́ Expressway, ìpínlẹ̀ Ògùn. Surveillance camera lórí gbogbo rẹ̀. Portable water drainage system, motorable road, commercial hub 24/7 security, Electricity and street light. Débẹ̀ sanwó lẹ̀. Gba location kó máa ṣẹlọ lórí ilẹ̀. Ìbàdàn office, first floor, Kilimanjaro Building, opposite Ọjọ́ bus terminal, Ọjọ́, Ìbàdàn. Lagos office, Akọ́ Shopping Complex, along Lekki Ẹ̀pẹ́ Expressway, adjacent ID Supermarket, Lagos. Telephone 09066989877 tàbí 09058562014. www.landnesthomesandproperty.com. Ibẹ̀ ló ti lè ralẹ̀ tó fọkànbalẹ̀.
Ibẹ̀ láti lè ralẹ̀ tó fọkànbalẹ̀. Iléeṣẹ́ Landnest Home and Property, àwọn náà ni a ti gbọ́ yẹn. Oríṣiríṣi ibi tí a ní ilẹ̀ sí: a nílẹ̀ sí Morayo Estate, a nílẹ̀ sí Ìbàdàn, a nílẹ̀ Èkó, a ní ní Ogun State, bẹ́ẹ̀ ni a ní ní Òmù Ẹ̀pẹ́, káàkiri káàkiri ní iléeṣẹ́ Landnest Home and Property. Ilẹ̀ tá a bá rà níléeṣẹ́ Landnest Home and Property, ilẹ̀ tó fọkànbalẹ̀ ni, ilẹ̀ tó fọkànbalẹ̀ ni, ilẹ̀ tó ṣe pé tá a bá ti rà á, á gba ìwé ilẹ̀ wa, a sì nílò extra charges kankan. A ṣe ń sanwó corner piece, a ṣe ń ṣe kò sí gbogbo yẹn. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ti calculate pọ̀ fún wa, and there is immediate allocation of land after when you pay. Ẹ mọ̀ pé ilẹ̀ míì wà téèyàn rà tó ṣe pé ńgbà bá dẹ̀yìn ọdún kan ni wọ́n tó allocate ilẹ̀ fún yín. Kò sírú yẹn nílé iṣẹ́ Landnest Home and Property. Tẹ́ bá ti sanwó ilẹ̀ yín, iná náà allocate ilẹ̀ fún yín, ẹ lè bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ immediately. Ẹ dẹ̀ lè ra fi nǹkan yín lẹ̀ kó lè appreciate. Real estate nísìnyí is one of the money ritual of our time. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bá iléeṣẹ́ Landnest Home and Property, ká bá wọn dòwò pọ̀. Iléeṣẹ́ tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà ni. Èmi èèrà tí ọ̀bà lọ́mọ nú. Tẹ́ bá ti rí polówó kan tẹ́mi bá ti ránṣẹ́ mọ́, tí mò ń tẹnu mọ́, tí mò ń ránṣẹ́ mọ́ báyìí, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé tested and trusted ní iléeṣẹ́ Landnest Home and Property. Ibẹ̀ láti lè ra ilẹ̀ tó fọkànbalẹ̀. 09066989877, 09066989877. Iléeṣẹ́ Landnest Home and Property, ibẹ̀ ni ajá sí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a fi àwọn opinion wa nípa ọ̀rọ̀ bọ̀dá yìí, ẹ já fi sí comment section. Ṣóyé wa? 3 o'clock láti bẹ̀rẹ̀ chat wa and this is 5:20, àti lo over 2 hours. Wọ́n ní Bọ́sẹ̀dé JMK, "You're getting big and fat, work towards it, please." Ẹ ṣeun, bàbá Adéolú Ṣàngótáyọ̀. Wọ́n ní mo sanra. Ṣé mo sanra ni? Eh? Am I getting fat? Am I getting big? Ẹ̀yin ará TikTok, tẹ́wá tó bá jẹ́ pé òótọ́ ni mo ti ń get big, tí mo ti ń get fat, ẹ bá ń drop big big gift, ẹ bá ń drop lion àbí universe àbí money gun, kí n lè mọ̀ lóòótọ́ pé mo ti ń get fat. Ìbàfọ́lú, thank you for joining. Àwọn kan sọ fún mi Facebook nsìn, wọ́n ní mo ti ń get big, mo ti sanra o. Èèyà èèyà, wọ́n ní mo ti sanra. Ẹ ṣé. Ta ló ń kí mi? Constance. Ah ah, ó tó jọ́ mẹ́ta. Ẹ bá ń drop gift. Ah ah, àbáwọn gifter mi ò sí nílé ni. Wọ́n ní, "Are you pregnant?" Èèyà, èmi ní sọ fún yín. Oh, thank you, Ìbàfọ́lú Constance, thank you for the gift. Ẹ ṣé gan. Wọ́n ní, "I love your mature response to comments." Ẹ ṣeun, bàbá Dayọ̀ Adé. Ẹ bá ń drop big gift. Wọ́n ní mo ti fat. Ẹ bá ń drop fat gift tó tóbi báyìí. Agidigba agidigba gift. Otu aka Chineke iti ewo agidigba ee. Agidigba, how big is your God? That is the meaning of that song. Huh? Ẹ wá ń drop gift. Wọ́n ní ṣé mo lóyún? Ọlọ́run kúkú ṣe aṣọ tí mo wọ̀ ò lè sọ bóyá mo lóyún, kò lè sọ bóyá mo lóyún, kò lè sọ. Ah, mo mọ̀ mọ̀ rán style ọ̀rẹ́ mi lọ́ba rán ṣẹ́tìrì ṣẹ́tìrì báyìí. Kò sẹ́ni kankan tí ó mọ̀. Àmọ́ tó bá jẹ́ àwọn aṣọ T-shirt tí mo wọ́n wọ̀ ni, wọ́n ti mọ̀ bóyá ikùn ni mo ní, bóyá kinní sì ni àti ẹ̀wá mọ kókó gan báyìí. Ẹ bá ń drop gift ńlá kí n lè mọ̀ pé òótọ́ ni mo ti ń add weight. So bó ti jẹ́nu, ẹ jọ̀ọ́, ẹ já fèyí kọ́gbọ́n lórí ọ̀rọ̀ yẹn. Then ẹ má jà gbàgbé Friday chat wa. Then àwa tá a bá fẹ́ polówó ọjà, ẹ dákun. E don dey show now. Kí ló ń show, Mr. Adébáyọ̀? Kí ló show? Kí ló show? Ẹ má mọ̀ believe tí ò true. Ẹ èmi mọ̀ kàn rán style aṣọ yìí mọ̀ ni. Ọ̀rẹ́ mi kan ló rán rú ẹ̀, èmi náà like ẹ̀, èmi náà wà ra material, mo ní kọ́rẹ́ mi bá rán. Kí ni show? Omi tí mo mọ̀ mu ló mọ̀ Ẹ mọ́ mọ́ believe nǹkan tí ò mọ̀ ẹ̀, it is well. Kódà so ẹ jọ̀ọ́, àwa tá a bá fẹ́ polówó ọjà ní ìsìn tá a ti ní fix show, ṣe mọ̀ pé mi èé mix advert mọ́ Bible study. Mi like kí n máa ṣe Bible study kí n máa play advert, kò dáa. Ìmọ̀ like it strictly. A fẹ́ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a dẹ̀ ti ní manual. Ní bá ti ṣe preview a day before àbí one of the week, days of the week will come, and the Spirit of God is one. God will help us. Then Sunday la máa ń ka àwọn ìwé Yorùbá wa tá a fi ń rán ara wa létí àṣà àti ìṣe Yorùbá. So Friday sìn, òní ìlà bẹ̀rẹ̀ rẹ̀, which is Friday Chat with Bọ́sẹ̀dé JMK. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká create awareness ẹ̀ lórí page wa àti lórí profile wa. Then nǹkan tá a máa máa ṣe náà ni calling show. A máa ṣe calling show, a máa máa ṣe advertisement. Ẹ rí i pé àwọn advert tí ń bẹ lọ́wọ́ mi, mo gbé wọlé. Ẹ jọ̀ọ́, àwa tá a nílé iṣẹ́ àtàwọn olókoòwò kéékèèké tá a fẹ́ polówó ọjà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbé wá sí orí page wa. Kò sẹ́ni tó polówó ọjà lórí page wa tájé ò ọgbà wọn jẹ, torá alájẹ́ là wa, alájẹ́ ni wá, àwọn ẹṣẹ apàtẹmọ́tà. Ọlọ́run gbọ́, ẹni tó bá bá wa dọ̀rẹ́ gan yóò mọ̀ pé yes, ajé ló wọlé tó àwọn wá. Àwa ò gbéraga ni, a gbọ́dọ̀ gbéraga. So ẹ jọ̀ọ́, gbogbo àwa tá a ní àwọn business tá a fẹ́ polówó, chicken money àwẹ̀. Me, I'm not a business woman. I don't know how to charge. Academics ni mo wà, so academics yẹn ló mọ́ mi lára. So mi ò mọ̀ pa pé à ń díyelé nǹkan, à ń charge. I don't know how to do. Ọjà tí mò ń tà gan, mo kàn wó pé okay, ẹ jẹ́ kí n taṣọ, and a lot of people don't know that I sell clothes. Ẹ jọ̀ọ́, Friday Chat yìí, in fact, mind expression, advertisement, calling show, òun ló máa jẹ́ làwọn máa fi ṣe aago 3 ní lọ́jọ́ Friday. Mo mọ̀ọ́mọ̀ gbé sí aago 3 so that àwọn èèyàn ti ti ibi iṣẹ́ dé, àwọn ọmọ school á ti dé, àwọn tíṣà náà ti máa dé. Ṣóyé wa? Then àwọn fans mi ní diaspora, especially ní US, UK, Canada, àwọn náà ti máa ṣe kí ni, wọ́n á ti wà níbi tó jẹ́ pé wọ́n ti lè dá sí nǹkan tí a bá ní à ń ṣe lọ́wọ́. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn? Ẹ̀rí pé gbà tí mo bẹ̀rẹ̀, mo sọ pé good afternoon Nigeria, good morning US, good evening Dubai, good afternoon UK náà ni, because I think we share the same time with UK, but right now we are 6 hours ahead of the US. Ṣóyé wa? 5 hours la fi wà ahead US tẹ́lẹ̀, bí a ti wà ní 6 hours. So come and buy what I'm selling. I have it in slots. No, I have it in bale. Half bale wà, slot wà. I have it in 100, 50 and in dozen. Àwa tá a bá fẹ́ ra dozen yẹn, àwa tá a bá ra 100 pieces of this top, ṣóyé wa? Ó pọ̀ o, is 100 pieces is 150K, and they are very nice item that you can retail 3,000, 3,500. Ṣóyé wa? 50 pieces is 750. Ẹni tó ra 50 pieces ní Ọ̀rẹ́, that's Ondo State. Ṣé bó Ondo State náà ní Ọ̀rẹ́? Ẹ̀hẹ́n, I will bill it to her. Ó dẹ̀ ti ń ta. In fact, ẹ lè ta half ẹ̀ tẹ́ fi máa rówó yín. Mo sọ fún pálájẹ́ làwa, ó ṣùọ̀fà wà ní. Ṣóyé wa? One dozen is 18,000. Àwọn tá a bá fẹ́ ra one dozen, neighbor mi gan ra one dozen and two pieces ní neighbor mi rà, which is 14 pieces. Ṣóyé wa? Is 18,000. Ṣòye èmi ò ń gbówó lọ́jà ní tèmi, èmi ò ṣe rí gbogbo àwọn tó jẹ́ pé àwọn stay home mothers, àwọn stay home mom. This is a very good business that you can do. I'm telling you, camera does not do justice o. Ẹ má wo bó ṣe rí ní ó fine lójú ayé ju camera lọ. In fact, mo lọ́rẹ́ mi kan tó jẹ́ pé ìgbà tó ń rí WhatsApp status mi, wọ́n ṣáà select àwọn kọ̀ọ̀kan pé àwọn máa rà. Ìgbà tí mo wá lọ deliver ọjà yẹn fún wọn náà, wá wò pé aṣọ yìí fine gan lójú ayé ju nínú WhatsApp lọ, pé kí ló dé tí mi try láti tan ring light sí kí n ṣe kó wà brighter, pé because àwọn nǹkan tí èèyàn máa ń rà online gan yìí máa ń fine lójú kámẹ́rà, ńgbọ̀n bá gbé dé lẹ́rìí wípé kò fine tó bó ṣe rí, pé but this time around the reverse is the case, pé ó fine lójú ayé ju kámẹ́rà lọ. Mo ní, ah, kámẹ́rà ò ṣe justice. Àwọn òun fẹ́nu tajà ń tiwa. Ọjà tí ìbá ti lè tẹ́lẹ̀ pé mi ò lè lò, mi ò lè advertise ẹ̀, mi ìwúlẹ̀ ní ìgbà kámọ́ tí wàá sọ nǹkan tó jẹ́ pé mi fúnra mi gangan ni mò ń tà. So ẹ jọ̀ọ́, let us come. Ẹ mọ̀ mi ta pieces because stress tẹ máa fi wé bill pieces, òun náà lẹ fi máa wé bill dozen àti àwọn other big big sizes. Irú ẹni tó ra 50 pieces yẹn sìn, èló náà gbà? Bí i 3,000 or 3,500 láti bí ìdé Ọ̀rẹ́.
Bá dẹ̀ jẹ́ pé ẹyọ méjì mẹ́ta náà ni náírà tí mo rọra pack, tí mo fi sellotape dì fún wọn, tí mo ṣe, iye yẹn náà náà máa gbà, because àwọn ará mọ́tò yẹn, kíní ni wọ́n ń charge, distance ni wọ́n ń charge, distance ni. So bóyá ẹ fẹ́ rà láti Òṣogbo, Ìbàdàn, àbẹ fẹ́ rà káàkiri bẹ́ẹ̀ yẹn, distance ni wọ́n máa charge. Even kó jẹ́ pé aṣọ ẹyọ méjì lẹ dì síbẹ̀, TikTok, ẹ jọ̀ọ́ bá mi power tap o. Kódà kó jẹ́ pé aṣọ ẹyọ méjì lẹ dì síbẹ̀, since tó ti jẹ́ pé distance tó ń lọ ó jìnnà, distance yẹn náà máa fi charge yín. So ó better kẹ́ ra púpọ̀ instead tẹ́ fi máa ra pieces tí ó pọ̀. Tí n bá dẹ̀ tí, in fact, tí n bá pack ọjà yín fún yín, tí mo dì, tí mo tape ẹ̀, ẹ lè mọ̀ pé ó pé iye tẹ́ ẹ order. Ó dìgbà tẹ́ bá já ẹ torí pé ó pé ó tún lé, torí màá dì, màá pack ẹ̀ gan tẹ́ pé in fact ẹ̀yin gan máa like ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí gbàgbé. Ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ bá mi share show yìí. Then please join me every Friday by 3 p.m., Friday Chat with Bọ́sẹ̀dé JMK. Then Saturday we have our Bible study, but I'm praying that we'll be able to have our Bible study tomorrow, because ọ̀rọ̀ náà wà yóò lágbára. Ẹ rí i pé mi ì tan ring light gan, mi ì tan ring light because gbogbo àwọn devices mi yẹn, mo mọ̀ọ́mọ̀ reserve battery ẹ̀ ni, because I want this live chat to hold. So thank you guys, I love you guys. Thank you, thank you, thank you, thank you. Mr. Adeolu Sangotayo, ẹ ṣé. Wọ́n ní mo ti ń sanra. Ó yẹ kéèyàn sanra náà. Ṣe mọ̀ pé téèyàn bá tún rù nísìnyí kò tún dáa? Àbí ó yẹ ẹ̀yin fans mi, ẹ bá ń fi sí comment section, ṣé kí n sanra àbí kí n má sanra? Ẹ ṣe mọ̀ pé mo máa ń jẹun gan. Two things tí mo like kí n ṣe, kí n jẹun, kí n dẹ̀ sọ̀rọ̀. Irú mo ṣe jẹ́, mo ṣe máa ń ṣe presentation èmi yìí, I love to do presentation, kí n dẹ̀ jẹun. Èmi ò ní problem, èmi ò ń jà. Simple láyé mi, simple báyìí láyé wa. Mr. Murphy, ẹ káàbọ̀. Ẹ bá ń ju gift o, ẹ bá ń drop parting gift, kémi náà lọ relax. Kódà mo sùn gan ni ìgbà tí mo rí pé 3 ti fẹ́ lù pé kí n wá bẹ̀rẹ̀ Friday chat. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ patronization mi o, ẹ patronization mi, ẹ patronization wa o. So thank you so much guys, I'm very very grateful. Ẹ má jà gbàgbé iléeṣẹ́ Landnest Home and Property. Ẹ má sì jẹ́ ká gbàgbé iléeṣẹ́ Princess and Honey Paint fún gbogbo àwọn olóríire ilé àti àwa painter.
Ká kun ilé kórìírí gidi, ká fi ọ̀dà dára kó yọ sòǹdẹ̀. Ọ̀dà Princess and Honey Paint ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin kunlékunlé painters, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lọ́wọ́ kan. Princess and Honey Paint dúró dédé. Tòjò tẹ̀rùn ló máa ń dé gbirigbiri láwọn ohun tá a bá fi kùn. Èwo ni káfọ̀dà kunlé kó máa kú bí èlùbọ́? Princess and Honey Paint kọjá àgbàkẹ́ ẹrun mọ̀. Ṣé drum lẹ́yìn fẹ́ ni tàbí gallon? Ẹ dé ilé iṣẹ́ wọn kẹ́ ẹ ṣèbéèrè. Ẹ jẹ́ kí n máa ṣàlàyé. Bẹ̀rẹ̀ látòrí ọ̀dà POP, gloss, texcoat, cellulose, satin, acrylic texture, acrylic emulsion, road marks, honey concrete filler, industrial pẹ̀lú maricotics àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mọ́tò sì wà tó fi ń deliver nílùú Òṣogbo. Olú iléeṣẹ́ wọn wà ní nọ́mbà 5 Òjòlówó Street, Òṣogbo, àti ìdojúkọ Living Spring Bank, Ayégbájú International Market, Ògòolúwa, Òṣogbo. Fún ìtẹ́rùn àwọn oníbàárà wa nílùú Òṣogbo àti agbègbè rẹ̀, ilé ìtajà wa tuntun ti kalẹ̀ sí opposite Alátiṣe Shopping Complex, Ayétòrò, Òṣogbo. Ní ìlú Ilé Ifẹ̀, a wà ní ìdojúkọ Ọ̀pá Ọ̀rànmíyàn, Àrùbí Ìdí, Ilé Ifẹ̀, àti opposite NEPA office, Ọlọ́fàwé, Ọ̀fà, Kwara State. Telephone 07066951287 tàbí 08030796686. Princess and Honey Paints, ojúlówó ọ̀dà tí gbélé yọ.
Princess and Honey Paint, ojúlówó ọ̀dà tí gbélé yọ. Ẹ ṣé gan. Ẹ máa relax, ẹ jẹ́ máa retire. Ẹ jọ̀ọ́, fún gbogbo àwa tí a fẹ́ kàn sí iléeṣẹ́ Princess and Honey Paint fún oríṣiríṣi ọ̀dà ní ọlọ́kan òjọ̀kan, bóyá a fẹ́ emulsion àbí texcoat àbí satin àbí gloss, 08030796686, 08030796686. Any location tá a bá wà, ẹ jẹ́ á pè wọ́n. Branch office wa wọn tó bá wà níbẹ̀, wọ́n máa describe ẹ̀ fún wa. Tá a bá dẹ̀ fẹ́ mọ́tò tó máa kó ọ̀dà wa lọ sí site tá a ti need ẹ̀. Then àwa tá a fẹ́ jẹ́ distributor, very important, tá a fẹ́ jẹ́ alágbàtà náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí á contact wọn. Iṣẹ́ tó jẹ́ pé a máa ṣe tá a dẹ̀ máa rí èrè ń bẹ̀ ni. Ṣé a mọ̀ pé nígbà tí èèyàn bá ń tajà tí ọjà yẹn jẹ́ quality, people will patronize you more than ìgbà tí ẹ bá ń tajà tó jẹ́ wípé kò ń ṣe ọjà táwọn èèyàn mọ̀.
So Princess and Honey Paint, I can recommend it for us and guarantee us that it will give us the best. Ilé iṣẹ́ tí mo ti ṣiṣẹ́ rí ni. Gbogbo ìgbà tá a sì máa ń ṣàwọn manual iṣẹ́ pé ká ṣáà tiẹ̀ ṣiṣẹ́, ká hustle láyé undergraduate tí n bá gbọ́lúdé, mo ti ṣiṣẹ́ ń bẹ̀rẹ̀ dáadáa. So, and I can say that no, they are the best. Thank you guys. TikTok, ẹ ṣé, mo dúpẹ́. All the gifters, I'm very, very grateful. All the sharers and the tappers, God bless you. Facebook, in fact, I love you guys. I love you all. YouTube, ẹ ṣé, ẹ kú àdúrótì. Ẹ ṣé gan. Ó dà pọ́ rí YouTube, bàbá kan ti ń béèrè pé àwọn location wo la nílẹ̀ sí nílé iṣẹ́ Landnest Home Property. Mo dẹ̀ ti sọ fún wa, ẹ jọ̀ọ́, ẹ já pè wọ́n 09066989877. Iléeṣẹ́ Landnest Home and Property lájà sí. Ẹ já sọ pé látọ̀dọ̀ mi, láti page mi, àwa tá a bá wá látòrí page Bọ́sẹ̀dé JMK, there is a special package for us fún iléeṣẹ́ lẹ́yìn iléeṣẹ́ Landnest Home and Property. Ẹ ṣé gan, ẹ jẹ́ máa retire. Ẹ ṣé gbogbo àwa tá a join mi. I love.